Alim, àwọn ajíṣe bíi àfà, torí n tán pè láàfà, onímọ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀. Annasu alfun minhum kawahid wa wahidun kal alf in amrun ana. Ìjọ tí ọ̀rọ̀ bá délẹ̀ lọ́rọ̀ mímọ́, ìjọ òun lá dẹni tí ń jẹ́ àfà mà, á sì dá ẹni tí ń jẹ́ ajíṣe bíi àfà mà.
lọ́rọ̀ mímọ́,
Wàyàtàbáyanu man baka mimman tabaka, ẹni tí ń sunkún, ìzásítàbàkàtì dùmúrù ala uyuni, bí omi ọkùn bá dàpọ̀ mọ́ra wọn lójú, tabayyana man baka mimman tabaka, ẹni tí ń sunkún àtẹni tí ń ṣe bí ìgbà tí ń sunkún tó lè fi rọ́ọ̀bù rajú tó mi ń bọ́ lójú rẹ̀, ntí ó jì á mọ́nu ni.
Ipò wọ̀ yìí ò sunkún.
Wọ́n yóò sunkún, understand?
Bẹ́ẹ̀ni.
Kíni wọn ti wá dàpọ̀, àfi kí á yàn léyìí tọ́lọ̀ ń bá ní àríyàn ń bẹ̀, káfí yòókù lẹ̀ fọba tó ní wa, gẹ́gẹ́ bíi pé a ti wà ní akhiru saman.
Bẹ́ẹ̀ni.
O ti bá wọn àti inú àṣírátù sáà àsògùrọ̀ tá nàbì sọ fún wa wípé inna mina àṣírátù sáà, inú àpèjúwe tá a fi màpál kìámà dé, o ti bá wọn, an yurfa al-ilm, a ka ìmà kú ńlẹ̀, wa yasbita al-jahl, àyìnbá wà ní fìdí. Yorùfà àlè ilimu kẹjẹ pàwọn kẹjẹ pé kò ní sí màmá ìmọ̀ wà, àmọ́ àwọn onímọ̀ á bẹ́ǹtì wọn. Yorùfà àlè ilmu, á bẹ́ǹtì àwọn mímọ̀, agbàjẹsí lọ́wọ́ wọn. Wa yasbita al-jahl, àyìnbá wà ní fìdí ọmọ pílẹ̀.
Òun náà máa rí.
Òun náà máa rí ni.
Star rẹ̀ wà pọ̀ jù.
Òun wà ní star, òun náà máa gba wọ́ bẹ́ẹ̀sì. Ó ti yé báwọn àyìnbá kan.
La ilaha illallah.
Ó ti yé. Wa yushraba al-khamru, ọtí ọwọ́ apọ̀ táwọn èèyàn máa mọ ọtí àmupara tá àwọn àfa nínú àwọn àfa àtàwí ọlọ́tí ni ó tún wá bò háyà nínú àwọn ta ni wọ́n wà ń fíìdì táwọn èèyàn máa rò pé àwọn làáfà ọlọ́tí ọ̀mùtí ní ọ̀pọ̀ nù wọn. Bí àwọn tí ń lọ kílọ̀bù lè mutí, bí ẹlòmíì tí ó mutí tán tí ó gbàgbé mọ́tò rẹ̀ kalẹ̀ lé ọtí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́ èyí òun ni ọ̀wà pọ̀, ìmukúmu ọ̀wà pọ̀ lọ́dọ̀ àwọn àfa. Tọ́ba ti wá rí báwọn, ó ti yé báwọn, wàyí ṣọra bala amú kíní kan wàyẹ zahara zina, ó ti yé báwọn, sinna wà pọ̀. Wàtẹ̀kílà rijal, àwọn ọkùnrin ọ̀pọ̀, àwọn ọkùnrin wàtẹ̀kílà rijal, àwọn ọkùnrin ó kéré. Wàyẹ sùrà nìdá, àwọn obìnrin wà pọ̀. Ó ti yé inú àṣírátù sáà ọ̀pọ̀ bẹ́ẹ̀ tí ànábì Tànàbì sọ.
Sọ.
Anabi tó ní ìzá usnida al-amru ila ghayri ahlihi fantasiru sáà. Njọ́ tẹ́ ẹ bá ti ń gbé ọ̀rọ̀ ẹ̀sìn lọ lè bá wọn tí ò ní mọ̀ nípa ẹ̀sìn, ẹ má retí alikiyama. Àwọn tí wọn ò ní mímọ̀ láti lè dájú ẹ̀sìn, àwọn ni wọ́n bọ́ síta torí owó tí wọ́n ní lọ́wọ́, àwọn ni wọ́n làwọn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ṣé ẹ tọ́ra sáǹdì báyẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n máa gbé ipò tó yẹ kí wọ́n gbé fún mímọ̀, wọ́n á gbé fáláì màkàn torí owó. Ó ti yé wọn, wọ́n fi ẹlòmíì jẹ ìmáàmù tí ó sì mọ nǹkan kan pẹ̀ sí, kọ́dà kò kéjà Kùránì nìkan lọ. Kùránì ọ̀hún kò tún wá dá sí lẹ́nu, kọ́ mọ́ kọ̀bílì kọ́ mọ́ bàdí, wọ́n sì lóhun náà gbé ìmáàmù fún. Sọtọ́ understand? Gbogbo orú àwọn nǹkan báwọn máa wá yóò máa wá ṣẹlẹ̀. Àfi kí àwọn èèyàn máa wá dàgẹ̀rẹ̀ lọ síbi tí owó bá wà, ibẹ̀ ni wọ́n wà ní Ọlọ́run wà. Wọ́n kú níbi tí ìmọ̀ bá wà, ìmọ̀ ẹ̀sìn bá wà, wọ́n ní ọ̀sọ́lọ̀ ń bẹ̀ mà. Ọ̀gbọ́ orí méjì àtàwà yìí nìsín, bí bá àfọ́ ọba ti bọ́jú agbo kọ́ máa ṣe wèrè lójú agbo, kọ́ máa dá dèdè wò, kó sì máa ṣe wèrè. Ọ̀gbọ́ kó sì máa kọ́ máa
Kó gbé ìtìjú ta.
Kó gbé ìtìjú kúò ńbẹ̀, kọ́ wá yàwọ́ sí ojú agbo kọ́ máa ṣe wèrè.
Olùwàkọ́.
Tẹ́ wàá wo wákàtí kan tó fi sọ̀rọ̀ tí òun gan tó sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ bí wípé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kí láǹfààní tẹ́yìn gan rí mú jáde ńbẹ̀, òun gan ò ní ráǹfààní ọ̀hún mú jáde láàrin wákàtí kan. Tí ó bá ti rí bẹ́ẹ̀, àwọn èèyàn ò ní wò, torí wípé wọ́n ti di pé ayé ò serious mọ́. Ó dàbí ìgbà tó yẹ pé àwọn Sheikh Adamu tí wọ́n ti lọ, bí ìgbà tó já sí wípé bí wọ́n ti serious pẹ̀lú iṣẹ́ Ọlọ́run ni, àwọn èèyàn tẹ̀lé wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn bàbá Sheikh Kamal, àwọn èèyàn tẹ̀lé wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn bàbá Sheikh Yahaya, àwọn ṣe àgbáyé, wọ́n bá bàbá àgbàdùnmá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn àfa. Understand?
Bẹ́ẹ̀ni.
Àwa rí wípé kò sí ń tọ́fà kọjá wípé Alukur'an anabi nínú àṣírátù sáà, Tal kìyàmà bá dé, lam yabqa fil Qur'ani illa rasmuhu, kò ní sí nǹkan kan ní alukur'ani ma àfi takada tí wọ́n rọ́sùmù rẹ̀, kíkọ tí wọ́n kọ́ kalẹ̀ nìkan òun lẹ́ẹ̀ máa rí. Ntẹ́ ń jẹ́ alukur'ani gẹ́gẹ́, Ọlọ́run ó gbé kú láyé.
Ẹ kàn máa rí fọ́tò lásán báyìí.
Wala minal islam illa ismuhu, nǹkan kan ò ní sẹ́kùn nù ìsìlámù ma àfọkọ rẹ̀ nìkan, pé mùsùlùmí, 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 ntí ń jẹ́ ìsìlámù lára wọn gan kò ní sí ma. Gbogbo kínní ànábì ti sọ kalẹ̀.
Sallallahu alayhi.
Àmọ́ tó bá dásìkò náà, àfi ká máa rán ara wa létí ipásìkò ọ̀hún dé. Náà ntí wọ́n jẹ́ nkọ́kọ́ ká tó di pé a máa sọ̀rọ̀ lórí gbogbo èyí wọn, kí n má jẹ́ kí ọ̀rọ̀ mi ọ lọ.
Bẹ́ẹ̀ kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ipò wo ni jálàbí wà.
Ọ̀hún kí n tó sọ̀rọ̀ jálàbí, èyí tó ọkọ béèrè wọn ní kò sọ wípé àwọn ìwúlò àfa.
Àwọn wo la jí ṣe bí àfa?
Àwọn lajì ṣe bí àfa.
Ó sì ṣe kọ́ tọ́ wa sọ́nà.
Ẹ̀hẹ́n. Àwọn àfa, àwọn tí ń jẹ́ onímímọ̀ nípa ẹ̀sìn, mímọ̀ tẹ̀sìn, àwọn làáfà.
Onímọ̀ tẹ̀sìn.
Onímímọ̀ tẹ̀sìn tí wọ́n nímọ̀ nípa ìsìláàmù tá a wà nínú ẹ̀ yìí, tí wọ́n lè dá sí ọ̀rọ̀ ìsìláàmù tí nǹkan kan bá yin gẹ àbọ̀bárújú mọ́ àwọn aláìmọ̀kan tí ń jẹ́ mùsùlùmí lọ́wọ́, àwọn àáfàá ni wọ́n sáré lè bá. Àwọn ni dókítọ̀ ìmọ̀ tẹ̀sìn, àwọn àáfàá nù.
Nígbà tẹ́sìn bá fẹ́ sàárẹ̀.
Tẹ̀sìn bá fẹ́ ṣe àárẹ̀ Máwọn èèyàn lọ́wọ́, àwọn àáfàá ni wọ́n wà lọ, àwọn ni wọ́n wà fún wọn lábẹ́rẹ́.
máwọn èèyàn lọ́wọ́. Àti tẹ́bílẹ̀tì pé bó ṣe rí rè. Àwọn yìí wọn ni àfa.
Àwọn gẹ́gẹ́ làáfàá. Torí kí ló jẹ́ wọ́n jẹ́ àáfàá? Àwọn ni Ọlọ́run pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Walaqad karramna bani Adam وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
ولقد كرمنا بني آدم.
Ọ̀rá yà báwọn.
وحملناهم في البر والبحر.
Ìmọ̀ ní sọ.
ورزقناهم من الطيبات.
Tẹkírímù yẹn. Ẹ̀hẹ́, àwọn bani Ádámù.
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Wàlàkọ́dí karamuna bani Adam, Ọlọ́run ní àwa Ọlọ́run karamuna, a ṣe àpọ́nlé àti ọlá àti ìdẹ̀ra fún àwọn ọmọ ànábì Ádámà, àpọ́n wọn lé, àbùkún wọn.
بني
Wàhámàlínà hum fil barri wal bahari, àwa gbé wọn, a ní wọn káàkiri kún wọn ní agbára lórí ilẹ̀ yìí, wọ́n sì lágbára lórí omi.
والبحر.
Wàràdàkìnà hum mina tayyiba, àwa ń ṣèjẹ́ ẹ̀mú fún wọn níbi ọmọ afún wọn ńlá káyìí tí wọ́n fi ti nǹkan bọ̀lẹ̀ tí ó jáde, tí ó mú nǹkan jáde.
وفضلناهم على
Ẹ wo nǹkan ń bọ̀. Wàràdàkìnà hum mina tayyibat, a sì jẹ́ ẹ̀mú fún wọn níbi ntọ́mọ́ ilẹ̀lẹ̀ o ti yé báwọn ntọ́ bá a fún wọn ní mímọ̀, ìmọ̀ ló fi ṣe kàrámúná tó wíwùn, torí yóò bá sí mímọ̀ ni ìmọ̀ ló bí kí a ti nǹkan bọ̀lẹ̀, ẹjẹ́ a ti nǹkan bọ̀lẹ̀, yóò mú nǹkan báyìí jáde. Ilẹ̀ yìí wọ́n sọ fí ọ̀lẹ́ ilẹ̀ tó fẹ́ ti nǹkan bọ̀. Ilẹ̀ yìí tá a bá ti nǹkan báyìí bọ̀ kò ní hù, tá a bá ti yìí bọ̀ yóò hù.
Ìmọ̀ ni ó tọ́ wọn sọ́nà.
Ìmọ̀ ni ó tọ́ wọn sọ́nà rẹ̀.
Kì í ṣe pé ó kàṣà dédé máa.
Ọ̀hún kọ̀ọ̀kan sáà yìí ṣe gbogbo àwọn àgbẹ̀ tí wọ́n ń bẹ lóko òun, bàní ádámà ni wọ́n. Nínú karama tọ́lọ̀ ń ṣe fún àwọn tí ń jẹ́ karamu tiwọn, tí ń jẹ́ karama tiwọn ni pé àwọn mọ̀ nípa gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ àti tí ó jáde ńbẹ. Ló já sí pé àwọn àgbẹ̀ òun náà onímọ̀ ni wọ́n. Wọ́n lè má gbé èbó, wọ́n lè má gbọ́ Lárúbáwá, àmọ́ ní fíìdì tilẹ̀ẹ́lẹ̀ onímọ̀ ni wọ́n. Àwọn tí ń pa ẹja, ẹ gbọ́, àwọn tí wọ́n pa ẹja bí àwọn àlàjẹ, bí àwọn tápà, àbáwọn kan tó yẹ pé àwọn mọ inú odò, wọ́n mọ odò, kódà tí wọn ò bá ti rí ẹja tó bá dán wọn ká ẹja báyìí lọ gbọ́dọ̀ wá ní odò yìí. Òtí láwọn nǹkan tí a fi ń sọ̀fáìfù láyé, ìmọ̀ náà làwọn náà, onímọ̀ ni wọ́n. Wọ́n lè má kéwú, wọ́n lè má kàwé, ó ti yé báwọn, onímọ̀ ni wọ́n.
Wọ́n lè má
Kódà ń bi tí Nàìjíríà yìí Tá a mọ bí ìlú yìí ti rí, ìlú yìí ọ̀fàlù nǹkan mi lẹ́yìn tó bá ti lè ṣe èbó nìkan, òun Nàìjíríà fàlù. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, Minister of Agriculture, ìbílẹ̀ lẹ́nu jẹ́ agriculture, àyè bẹ́ẹ̀ kọ́ ni àgbẹ̀ ló yẹ kó wọ́n fi ṣe kọ́dà bí ọ̀mọ̀wé, kó wọ́n wá òun gbìfọ̀, kó wọ́n ẹni tó gbé èbó wọn máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni. Ní tí bá ti sọ kọ́ máa tún sí èbó.
Ní tí bá sọ wọn tún sí èbó, bó ti yẹ kó rí nu. Àmọ́ bẹ́ẹ̀ ọba ti kàwé, kò sí màtó lé nítorí ọba ti kàwé, wọ́n lò wúlò, òun ló sì mọ ilẹ̀ ẹlẹ̀. Ẹni ó jẹ́ Minister of Agriculture, kíní kan Ọlọ́run ní lérí gbogbo alágíríkì, ó ti bá wọn àgíríkì, ẹni ẹ mú lọ bí ilẹ̀, ẹ mú lóko.
Ẹ fi yan nìran pé irú yẹ̀pẹ̀ wò rèé.
Ẹ fi yàn ní hàn pé yẹ̀pẹ̀ wo nìyí, kò ní mà.
Kò lè mọ̀. Kí Minister of Agriculture kọ́ mọ́ lè mọ ilẹ̀ tá a pè ní ògiri.
Kọ́mọ́ mọ̀lẹ́ tá à ń pè ní Ògiri tọ̀ kọ̀mọ́ lẹ̀dú.
Kọ̀mọ́ yanrìn.
Kọ̀mọ́ yanrìn, kọ̀mọ́ gbogbo ẹ̀. Àmọ́ torí pọ́ kàwé, ìwọ́sàjòkó mbẹ́, òun yóò tún máa lè bi àwọn àgbẹ̀ lóko pé ẹ̀rẹ́ kan bó láṣẹ yìí, bó láṣẹ yìí, bó láṣẹ yìí, irú àgbẹ̀ wọn ló yẹ ká fi síbẹ̀. Kọ́dà bí ò gbé èbó, ẹ̀wẹ́ ni tó gbé èbó, torí pé n tó wúlò fún un. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ń díjí iṣẹ́ àfànà. Ó ti yé báwọn. Àwa ṣe àánú fọmọ ànábì Ádámà.
ورزقناهم من الطيبات.
A ṣe jẹ́ ẹ̀mú fún wa níbi tó máa.
وفضلناهم
Alákẹ́bẹ̀rẹ̀ mimman khalaqna tẹ̀fúdí. Wàfàdàlínàhùn, Ọlọ́run la wá gbé wọn, agbé ọlá fọmọ ànábì Adam. Alákẹ́bẹ̀rẹ̀ mimman khalaqna tẹ̀fúdí la. A ní kí wọ́n ju àwọn táwọn Ọlọ́run dá lọ, a ní ọlá wọn ju gbogbo ntí àwọn Ọlọ́run tá a dá lọ. Ọmọ ànábì Ádámà á ju màláìka Ọlọ́run lọ. Ọlá tọ́lọ́run gbé fún ọmọ ànábì Ádámà ó ju tàwọn màláìka lọ. Ọgbọ́ mú yóò dání wa, ọlá tọ́lọ̀ ń gbé fọmọ ànábì Ádámà ó ju tàwọn màláìka lọ.
Tọ́pìkì kan lọ́tọ̀.
Ọ̀tọ̀ tún nù fíìdì kan ní òun tá tún wọ̀.
Wà ní mọ̀tò.
Ọlá tọ́lọ̀ ń gbé fún ọmọ ànábì Ádámà ó ju ta A òun náà ní mímà, ọmọ ànábì Ádámà ní mímà ju màláìka lọ.
Ó ju tàwọn màláíkà lọ.
Ọmọ ànábì Ádámà ní mímà ju màláìka Ọlọ́run lọ.
Ju àwọn
Ọlọ́run náà ló sì ṣe bẹ́ẹ̀. Ara faddalnahu ala kathirin mimman khalaqna.
تفضيلا.
Bọ́bá wa ní òní rí bẹ́ẹ̀, gbogbo àwọn màláìka Ọlọ́run bí wọ́n ti pọ̀ tó ní, gbogbo wọn kó jọ bí máa ń fi em Jibril, ẹni ó jẹ́ olórí wọn tí ń jẹ́ màláìka, ó jẹ́ national mission àwọn màláìka, òun màláìka Jibrilu, òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń jọ́nà tọ́lọ́run fi wípé yá Adam anbihum bi asma'ihi wa idh qulna lil màláìka ọ̀hún kìíní kan ibi tọ́kọ́ bẹ̀rẹ̀.
وإذ قال ربك للملائكة اسجدوا لآدم.
Òun kọ́ tó ń lọ sàlẹ̀ rẹ̀ díẹ̀ tí ń wí pé súnmọ́ kíní kan alal malaika faqala anbi'uni bí azma'i ahula'i in kuntum. Orí ni àfa yìí.
آدم أنبئهم بأسمائهم.
عرضه على الملائكة.
Ẹ̀hẹ́.
فقال أنبئوني بأسماء
Máa ahula'i in kuntum.
قال يا آدم أنبئهم
Àní ọ padà sókè tún lọ òkèrè bí ẹni ike yìí.
قالوا سبحانك لا
Wa allama Ádámà al-asma'a kullaha filẹ̀. Ọlọ́run lé àwọn Ọlọ́run àfimá Ádámà al-asma'a kullaha, ẹ̀wọ̀n nǹkan al-asma'a kullaha.
Ọ̀sẹ̀ kankan kù.
Kọ̀sẹ́ ní tó fi lo kúlù fún Ádámà táwọn màláíkà ti wá fẹ́ẹ̀lì lọ́ndà abẹ́ ni tá a fi ju àwọn màláíkà lọ́rùn. Ọ̀gbọ́ torí ọmọ ní àpò lọ́wọ́ anábì Ádámà, Ọlọ́run ṣe gbé ọlá fún anábì Ádámà ju màláíkà lọ, torí wípé al-asma'a kullaha afdaliyatul ilm iná ni Iná ní sọ̀rọ̀.
Náà ni ń sọ.
Ọlọ́run ni a fi ma Ádámà gbogbo nǹkan pátá. Thumma aradahum ala al-malaika, àwa dá àwọn nǹkan yẹn padà sọ́dọ̀ àwọn màláíkà.
فقال
Ọlọ́run wá ní ẹ̀yin màláíkà ambihu ní ẹ fún mi ní ìró bẹ àfihàn àwòláhì.
Gbogbo ohun tí mo kó kalẹ̀ yìí, ẹ máa dákọ̀ rẹ̀ fún mi.
Sadiqin.
Tọ́wọ́ ẹ pé lóòótọ́ lẹ bá lẹ ní mímọ̀ lóòótọ́.
Qalu subhanaka.
Làmàláìkà bá sọ̀rẹ́ńdà wípé subhanaka, mímọ́ rẹ Ọlọ́run, la ilma lana, àwọn onímọ̀ kankan, illa ma allamtana, àfi ntọ́ bá fi mà wá nu mímọ́ nìkan la mọ̀, ibi ọba ní adéládé àgbọ̀rọ̀ kọjá rẹ̀, innaka an.
Antal alimul hakim.
Ọwọ́ awí bẹ̀ tán, Ọlọ́run ẹsẹ̀ wa kọjú sáà pé wọ́n ti wọ́n fèlì nù.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn, wọn ò mọ́nu. Ọlọ́run wa ní ya Adam, ìwọ Adam, àǹbí ihun bí azimaihi, báwọn máa ṣàlàyé fún wọn, kọ́ wọn, àǹbí ihun bí azimaihi, máa kọ́ wọn ní gbogbo ń ta kó kalẹ̀ yìí.
Anbi'ihum.
Falama àǹbá ahùn bí azimaihi, gbàtọ́ wa bẹ̀rẹ̀ sí dákọ̀ rẹ̀ fún wọn, eléyìí ní kínní, eléyìí ní kínní, eléyìí ní kínní, bá a ti lò yìí rè gbogbo ẹ̀. Èyí wọn ni gbogbo ń tí ọmọ ànábì Ádámọ̀ ó lò láyé tá a fi survive ayé.
Gbogbo ìmọ̀ pátápátá.
Gbogbo mà pátá, ìran àmà tá a lò láyé tá a yẹ survive ayé.
Ìwé àti kéwú.
Ìmọ̀ wa, gbogbo ìran àmà láyé tá a lò. Ọ wá sọ bẹ́ẹ̀ fún wa.
Qala alam aqul.
Ọlọ́run wa ní alam aqul lakum, ń sọ fún yín ẹ̀yin màláìkà, inni a'lamu ghaiba samawati wal ardi, èmi mọ́ máa ń tọ́pa má sínú ilẹ̀ àti sánmà, wa a'lamu ma tubduna wa ma kuntum.
Taktumun.
Èyí ń ní ẹ fi máa wí pé karamuna bani Adama, ìmọ̀tọ́lọ̀ ń fọ́ ma nábì Adama ń tà fi jọ àmàláìkà lọ́nà. Tọ́ra àmàláìkà náà lahum uqulun, lahum aqlun, lil malaika aqlun. Àwọn màláìkà náà ní làákàyè tó jiná, walaysat lahum shahawa, àmọ́ wọn ò ní nature. Ọgbọ́, wọn à ní nature. Wal hayawan lahum shahawa, àwọn ẹranko àwọn ní nature, walaysa lahum aqlun, àmọ́ wọn ní làákàyè. Amma al insan, lil insani aqlun wa shahawa, ọmọ anabi Adama wa ní làákàyè, a sì ní níta ń pè ní shahawa. Naam, láti ebi làákàyè, wà máa ń gàlàbàtì ṣahawatu u àkìláhù, ẹni tí ṣahawa rẹ̀, nature rẹ̀ bá lọ lè pọ̀, níta ń pè nature ni pé ìgbádùn yìnrìnyìnrìn yìnrìnyìnrìn ayé, ká fẹ́ bìn, ká lóṣọ, ká jẹun, ká fẹ́ bìn, ó ti pàápàá jù lọ nature ara, pé nature pé ìjọmọ ọkùnrin àbí ìjọmọ obìnrin tá a fi bára wa sí pọ̀. Tọkùnrin bá ti rí obìnrin tí ó máa dààmú, tóbìnrin bá rí ọkùnrin tí ó máa dààmú, kò sí yẹn fún àwọn màláíkà torí wọn ò ní jẹun, ò ní mu.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn, àwọ̀ jẹun, á mu, á sì gunra wa. Ẹranko jẹ, yóò mu, yóò sì gunra wọn, ètò ìpín nature nù. Ó ti yé báwọn, bí wọn bá rí sọ bẹ́ẹ̀. Náà tí èèyàn bá ti wá fẹ́ràn wọ̀ bía mo fẹ́ lówó jù, mo fẹ́ ní dúkìá jù, ó ti yé báwọn, tó sì fẹ́ràn wọ̀ bía mo fẹ́ fẹ́ bìn, mo fẹ́ fẹ́ yìí, mo fẹ́ fẹ́ yìí, mo fẹ́ fẹ́ yìí, tó bá yìí fẹ́ràn rẹ̀ jù, ó ti yé báwọn, fahuwa ma'al ayawani shawa, òun àtẹranko tí ó ti dẹranko nu, òun àtẹranko ti dẹgbẹ́. Ó ti yé báwọn, ẹranko lẹ́yìn oúnjẹ kún gunra wọn, kò sí làákàyè mi fún wọn mọ́. Wàmán galaba akiluhu shahawatahu, ẹni tí làákàyè rẹ̀ bá ti wá bòyún mọ́lẹ̀, tó yẹ pé gbogbo yìí à ń wáyé kí, à ń dààmú kí, à ń ṣe fún abáyé, èmi ní gbá, èmi làwọ, èmi ní kíní yìnrìn yìnrìn ayé, ẹni ọba ti kéré lójú rẹ̀, tó yẹ pé Ọlọ́run nìkan ní ń wò, làákàyè rẹ̀ ń ṣiṣẹ́ tọ́ Ọlọ́run lọ́nu ni. Wa huwa ma'al malaika, wa huwa ma'al malaika sawa, òun àtàwọn màláìka ní ọjọ́ máa ṣe ń gbà wọn inú sáfù àwọn màláìka ló ń tọ̀ wọ́n náà ni ó tò sí. So torí wípé làákàyè tọ́lọ̀ ń fún wa, ẹ jẹ́ ń wọnú làákàyè díẹ̀. Sórí akilu tá ń pè ní alẹ́ akil, a ní alẹ́ akil, a ní alẹ́ kọ́lib, a sì ní alfuad. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ni o ti a ní alẹ́ akil, a ní kí ni wọ́n pè é?
Kọlíbù.
Alkọ́líbù, a sì ní alfuad.
Fuad.
A ní alẹ́ akilu, òun ń bẹ Lọ ní dimak.
Náà.
Ó ti yé báwọn ọpọlọ, ó ti yé báwọn mẹ̀ndúlà, ibẹ̀ ni làákàyè lọ lè fi ṣe ibùgbé. Ó ti yé báwọn torí dimak òun dà gẹ́gẹ́ bí ilé, akilu wa dà gẹ́gẹ́ bí olùgbé bẹ́ẹ̀ ní làákàyè. Alikọlibu zọdírù níyà yìí, ibẹ̀ lòun fi ṣe ibùgbé, ní kọlibu fi ṣe ibùgbé ọkàn. Ó ti yé báwọn. Ọ̀ẹ́sẹ̀ wa kú alfuhad sọ́ọ́rí alfuhad, òun bẹ, òun súnmọ́ ọ̀dọ̀ làákàyè, ó ti yé, ó sì súnmọ́ ọ̀dọ̀ kọlùbù, ọ̀dọ̀ ọkàn ní n tá n pè ní alfuhad. Ó ti Abdulkadir máa débi tí ń wíwù so ọ Tijani.
Náà, ńlọ ńlọ ńlọ.
Làákàyè ń bẹ ní orí yà yìí, kọlùbù ń bẹ ní igbá yà yìí, ní sọ́dírù yà yìí, fuadi wa ń bẹ ní àárín méjèèjì. Fuadi wa ní messenger, intermediary la between kọlbù and akil. Fuadu ní intermediary àbí kí lè máa ń pè òun lọ́wọ́, òun ní intermediary láàrin àwọn méjèèjì. Ọkàn ní ó wá kọ́kọ́ ro nǹkan tá a bá fẹ́ ṣe, tá a bá fẹ́ ṣiṣẹ́. Gbogbo ntẹ́yìn ọba ṣe láyé, kọlbù ní ó kọ́kọ́ rò. Làákàyè kì í kọ́ ro nǹkan. Yóò ní làákàyè mi rò pé ọkàn ní ó kọ́kọ́ ro nǹkan wípé mo fẹ́ ṣe báyìí. Tọ́ka bá ti wá ro nǹkan ni, yóò wá pé Fuad tó ń gbọ́ kọ́ Tijani kọ́ sí mọ́ránṣẹ́ ni ìwọ́n tó jẹ́ bàbá rẹ̀ wá gbà wá gbà fún un. O ti wá kó lè mọ̀ pé squad pọ̀ fún àtàyè ṣe. Náà yóò wá lọ sọ fún, yóò wá pé Fuad kọ́lùbọ̀ bá ti ro nǹkan gẹ́gẹ́ bí àwa náà tá a bá fẹ́ ṣe nǹkan, tá a pèrà wa pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, kí ni mànà rẹ̀, kí lórí? O ti yé báwọn. Yóò wá pé Fuad, tó bá wá pé Fuad, yóò wá ní wọ Fuad, mo ro nǹkan báyìí, mo fẹ́ ṣe. Fuad ní mẹ́yìí ṣe má ti yá yọ ọmọ mẹ́yìí gbé jáde, jẹ́ ń lọ sọ́dọ̀ dókítọ̀. O ti yé báwọn, jẹ́ ń lọ sọ́dọ̀ dókítọ̀ tí ó ṣàyẹ̀wò rẹ̀ pé ǹjẹ́ tí nǹkan yìí tó bá ṣe ṣé yóò dàbí òní dà. Yọ wá Fuad wá gbéra, yọ lọ ọ̀dọ̀ gbogbo èyí tí ń wí yìí kò lè mà, kò lè yé. Ọ gbọ́, ó lè ní àwọn táyé ṣe tí wọ́n tó ń pa lọ bọ́ ọba ara ń tà fi ní o bísì tì mímọ́ kọ́ ọ̀dẹ̀ bísì tì kéwú òun nù ní oúnjẹ rẹ̀ nìkan ni wọ́n ń wá kí. Ọ fẹ́ ṣe wàhálà tí ń jẹ́ mímọ́, oúnjẹ mímọ́ nìkan ló ń, òun nìkan ló fẹ́ máa jẹ. Yọ wà lọ sọ fún làákàyè, yọ wà lọ́dọ̀ làákàyè, wọ́n làákàyè ọkàn lòun fẹ́ ṣe nǹkan báyìí, bóun ni báyẹ̀ wò. Ọgbọ́ làákàyè ni ọ̀ á gbé kinní òun yẹ̀ wò. Òun nígbà tó o bá ń rorí lọ́wọ́, ọkàn ló ti kọ́kọ́ rò, ọ wá dá a padà, yọ wá débi rorí rẹ̀, ọ wá ṣe àjòkó pé ọ máa ronú.
Làákàyè ní láàbù.
Làákàyè ńlá ó ìtì mo ó kọ Tijani barakallahu fika.
Àmín àmín.
Ọkù làákàyè Òun ni lab.
òun ni láàbù. Torí láàbù ní ó sùn fófó ẹ.
Ee, Buhari ọ̀ wá gbé lọ láàbù.
Tí wọn bá rí tí mẹ́ta ọkùnrin ní obìnrin ní.
Láàbù ni ọ̀sán Tọ́ba ti wá gbé dé láàbù ni, láàbù ni ó ti wá yẹ ẹ̀ wò, tí wọ́n bá wá tẹ̀sí ẹ̀, tí akílù tẹ̀sí ẹ̀ tó gbé lọ tó gbé bọ̀ pẹ̀lú ẹ́ńjìnì tiẹ̀ tí ń bẹ lára rẹ̀, yọ wá lọ́dà oníkóṣe.
fọ́tò wá.
Ó ti wá ọ negative ni.
Bó sì jẹ́ positive náà.
Tọ́ba yẹ pọ́sibú wọn ní àkọ́dá má ṣe. Tọ́ba ti wá tí Fuadu bá wá dá a padà fọ́kàn, tọ́ba ti ní ọ̀dà ìṣẹ́ náà kan rò pé ah, nígbà ní kí n ṣe kí ni yóò yí wọ́ òní dá má jẹ Kọ́dà bí yẹn fẹ́ lọ bì kan, tọ́ba ti rò pé àwọn fẹ́ lọ báyìí, tọ́ba ti gbé lọ, tọ́ba ti ní kọ́ má lọ, òun náà wà dá padà pé má lọ o.
Má jẹ́ ṣe.
Bọ́mọ ànábì Ádámà ṣe ń sọ fáìfù fún rẹ̀ nu. Bọ́lọ̀ ti ó ti program ẹ bó ti ó Programu ayé wa nu.
Programu.
Tọ́ba ti wá di wípé ọba sọ fún kò sí akílù, akílù kì í sábà ṣiṣẹ́kíṣẹ́ tí nǹkan kan ọba rọlù.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kan lọ lè kọlù.
Bẹ́ẹ̀ni.
Làákàyè ṣiṣẹ́kíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí làákàyè báyè ṣiṣẹ́kíṣẹ́, nǹkan ó ti rọlù nù.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé náà. Ọkàn náà sì rèé, òun á máa retí ẹni tí ó gbéṣẹ́ fún pé báwọn gbé lọ. Òun ni nọ́ọ̀sì ẹ̀, nọ́ọ̀sì òun ni Fahad, nọ́ọ̀sì òun ni wàá gbé lọ sí láàbù. Tó bá kó láàbù tán, tó rí pé kíní yìí dá, yọ̀ sọ̀n kọ́ da, ó ti yé wa, eléyìí dá ṣe, eléyìí ọ̀dà má ṣe. Lópin ìgbà téèyàn bá ti wà ní ẹni tí Fahad rẹ̀ bá ń ṣiṣẹ́ dáadáa, ó ti yé wa, òun tọ̀ òun ò ní kú lójú ọ̀nà Ọlọ́run.
Torí làákàyè wọn mọ, torí akilu ń ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run ni. Ṣé a máa pé Ọlọ́run ló dá akilu? Ọlọ́run èyí ṣe akilu, wọn èyí fi akilu ròyìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan lẹ́lẹ́ fi ròyìn Ọlọ́run láyé, èèyàn gbọ́dọ̀ mustahilu ní gẹ́gẹ́ ní àlẹ́ akilu. Ọlọ́run ní làákàyè púpọ̀, òpònú ni ọ, wọn èyí sọ pé Ọlọ́run ní làákàyè. Ọlọ́run ní mímọ̀ láwì, àlímù ní pèrè, kò ní pèrè ní akilu. Sọ akilu ni wọ́n ń ṣiṣẹ́ káfí máa ti ń jẹ́ Ọlọ́run. Akilu ni ó ṣiṣẹ́ táwa náà fi di alim. Làákàyè ni ó ṣe, ni ó ṣiṣẹ́ tá a fi di alim. Ẹni tí ó bá ń làákàyè ò lè dó mímọ́. O tó understand?
Bẹ́ẹ̀ni.
Tó bá di pé wọ́n ń sin máa ń lọ bẹ́ẹ̀, tí fàádùn ń lọ, tí ńlọ́dọ̀ kan ńlọ́dọ̀ tọ̀hún, tí ń bá wọn ṣiṣẹ́ pọ̀, torí òun ni àínú tí kọ́lbù fi ń rìnà. Fàádùn ni òun lójú tí ọkàn fi ń rìnà, òun ni fàádì. Tó bá ti wá di wípé ń bá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan rẹ̀ ó máa dáa pẹ̀lú Ọlọ́run. Yìnrìnyìnrìn ayé ò ní wọ̀ ọ́ lójú, Ọlọ́run ní ó máa wá. Kò ní sógun owó torí pé òun fẹ́ lówó, kò ní lu jìbìtì torí pé òun fẹ́ lówó, torí tí bá ti ń rò pé òun fẹ́ lu jìbìtì ni ákìlú ọmọ sọ fún fàádì pé sọ fún ní ọmọ ṣe, tó bá ṣe yóò yíwọ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ó ti bá wọn. Tó bá fẹ́ pa èèyàn, ákìlú ọmọ sọ fún ní ọmọ ṣe, fàádì lè sọ fún ní ọmọ ṣe.
Àbátọ̀ gbogbo ayé kan.
Tó bá fẹ́ wọ ẹgbẹ́ ayé, àbọ̀ fẹ́ gbàgbára ayé kan, àbọ̀ fẹ́ wọnú ẹgbẹ́ kan, táwọn ẹlẹ́gbẹ́ ọ̀padà máa sọ fún wípé kọ́ wá búra fún òun sínú àwọn, kó búra pọ̀ ọ̀dọ́dọ̀ àmọ́wọlé dì kó tó di ń tọ́ da òun sẹ́ẹ̀jà fa.
Kò sí ní rọ̀ sọ.
Kò sí ní rọ̀rọ̀ sọ, kò ní sí fọ̀.
La ilaha illallah.
Tó bá fẹ́ wọ bẹ̀, tí fọ̀hádù rẹ̀ bá ń ṣiṣẹ́, tí ń pàfọ́ọ̀mù dáadáa, tí pàfọ́mánsì yẹn wà òkè dáadáa, yóò máa wá tí ń function dáadáa, tí fọ̀hádù ń function, yóò máa lọ, yóò máa bọ̀ wá. Tó bá dọ́dọ̀ làákàyè, làákàyè ó yẹ òkè akọ́ má ṣe o. Tó bá ṣe, kò ní pàdé Ọlọ́run dáadáa o. Yóò tún sọ fọ́kàn pé má ṣe o, yóò tún jòkó ara rẹ̀ jẹ́. O ti bá wọn. Ah, mo fẹ́ lọ hajj, akílù sọ fún un pé akó tíráì kọ́ lọ o, bọ́ bá lọ Ọlọ́run gbà lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ ṣe báyìí, gbogbo àwọn ìbàdàt, ó ti bá wọn. Fọ̀hádù ni wọ́n máa ṣe intermediary láàrin rẹ̀. Gbogbo tó bá fẹ́ ṣe tí ọ̀dà, fọ̀hádù wọ́n máa sọ fún un pé a ti gbé lọ, òun ti gbé lọ sọ́dọ̀ láàbù, láàbù ní ọ̀dà o, láàbù ní ọ̀dà o. Ìjọ tí fọ̀hádù bá ti wá ní problem,
Tọ́.
fọ̀hádù tó bá ti ní problem, ìjọ òun làgbà kò ti bá ọkàn, ìjọ òun lèèyàn ti já kó lọ́dọ̀ Ọlọ́run. Òun lọ́fà tó fi já sí pé fọ̀hádù lábẹ́rẹ̀ ipe ẹ̀ ṣe tí lágbájá fi dèrò náà, àbí fọ̀hádù lérè.
Bẹ́ẹ̀ni.
Torí fọ̀hádù yẹn, òun ní ń bá ojú yìí ṣiṣẹ́, òun ní ń bá etí ṣiṣẹ́. Ìjọ tí fọ̀hádù bá ti wá ní problem, ojú ò ní ríran gidi, kò ní ríran Ọlọ́run mọ́, ó ku ìran ayé nìkan náà máa wò. Etí ò ní gbọ́ ń tọ́ da kínú rẹ̀ ó dùn má, àfi kó máa gbọ́ ẹnìkan tó sógun owó, ẹnìkan tó jẹ bílíọ̀ ọ̀gbọ́, ẹnìkan tó ṣe báyìí tó sọ̀ sídìí. Àwọn tó sọ̀ sídìí ń bi oògùn owó ní ọmọ rí. Àwọn tí ń náwó nákùnà tá a sọ yìí, àwọn tí wọ́n ń láfíìsì owó, tí wọ́n ń nànà kùnà owó, tí wọ́n láwọn fún ní àwọn aráyé wá nù ọ̀gbọ́ kí àwọn aráyé wá nù. Tí fòádù tiẹ̀ náà bá ti wá bàjẹ́, ó ti bá wọn, ó di wípé tètè rẹ bá ti ń gbọ́ iye mílíọ̀nù kan nísìn, ó ti bá wọn, bóun náà ó ti dẹni tí ó rí irú mílíọ̀nù ní ọmọ rò. Tójú rẹ bá ti fojú rí owó tẹ́ẹ̀tẹ́ tá a fà kan jáde àbí olówó kan jáde tí ń bà nínú owó ń ta, gbogbo làákàyè rẹ̀ ò ní lọ́dọ̀ Ọlọ́run mọ́, ọkàn rẹ̀ ò ní sí pẹ̀lú Ọlọ́run mọ́. Gbogbo ọ̀nà tóun náà gbà dà bẹ́ẹ̀, òun ni ó máa ṣe. Èyí tá a fi wá mà bẹ́ẹ̀, tí fọ̀ádù bá ti wá kú, tí ó bá ti ní problem, ọkàn ti kú nù ni. Ọkàn ò ní gbọ́ nǹkan kan sábà pé nọ́ọ̀sì rẹ̀ tí ń lọ gbéṣẹ́ lọ láàbù fún òun ní nǹkan ti ṣe òun, nọ́ọ̀sì ti ní problem, Metro rẹ̀ ó ti ní problem, kò ní rí ẹni tí ọ̀ràn lọ ọ̀dọ̀ akílù mọ́, gbèlè tí akílù ọ̀ sọ fún pé eléyìí da, eléyìí ọ̀dà, yọkàn máa wọgbó lọ bẹ́ẹ̀.
Metro.
Òun lọ́lọ́run fi wá pé inú Alukurani wípé kíní kan.
Wala taqifu ma
Laysa laka bihi ilmu. O ṣeun. Inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana
مسؤولا.
La takifu ma laysa laka bihi ilmu.
ما ليس لك به علم.
Ọ gbọ́dọ̀ dún bí ń tọ́ọ̀mà.
إن السمع
Tọ́ ọ bá ti mọ̀ wípé ọ bá fẹ́ pàdé Ọlọ́run dáadáa, Òun ni ó dúró níbi ojú ọ̀nà tí ò ní mọ̀ nípa rẹ̀.
Má trespass.
Má trespass.
Samuwa.
Iná sàmùà torí etí rẹ̀ ni.
Wàlìbá sọ̀rọ̀.
Àtọ́jú rẹ̀ wálé fọ́ àdà àti fọ́ àdù rẹ̀ tí à ń pè ní intermediary láàrin ọkàn àti làákàyè. Kùlù láàyíká kánà àlẹ́hó màṣẹ́ òòlà. Gbogbo ẹ̀ lábẹ́rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé bóun ní fọ́hádù ṣe bàjẹ́ mọ́ lọ́wọ́, ọ̀nà òun fọ́hádù ẹ̀ ṣe bàjẹ́, kí lóun ò tí fọ́hádù bàjẹ́ tó fi wá di pé ọ̀ búrẹ́kì wá já, ọwá ń lọ tó ọmọ ibi tó ń lọ mọ́. Èyí ṣe tójú rẹ fọ́ tó rí nàrí àwọ̀ lọ́mọ mọ́. Èyí ṣe tètè rẹ di tọ́ gbọ́ ìrú ẹni ó kéwú, ẹni ó há odi alukurani, ẹni wọn lọ hó di makọ́mà, ẹni wọn ha alifiya, ẹni wọn sọ ẹ Buhari látò didi tó ha mọ́ àtàtì Málìkì látò didi. Èyí ṣe tí wò rí wọn mọ́ fíkù masáyé bẹ̀lẹ̀ arúgbó, ẹni ó gbé gbogbo ẹ̀ ṣe rí. Èyí ṣe ẹni ó ha mú jídù, èyí ṣe tí wò rí wọn mọ́ tó fi wá já sí wípé ọ̀nà ànúrí ẹ wá nù.
Ẹ̀yin náà sì ń tẹ̀lé.
Ẹ̀yin náà wá ń tẹ̀lé, á béèrè n tó fi mọ̀nù. Ọlọ́run wá ní ẹni tí ọkàn rẹ̀ bá ti wá kú, tí ó sì lójú ọ̀nà Ọlọ́run má, tí ò rí fọ̀ádù tí ó máa ràn án lọ́wọ́ mọ́, tọkàn bá ti wá kú bẹ́ẹ̀, Ọlọ́run nínú jahannama ni ó padà kányìn sí. Walaqad zara'na li jahannama kathiran minal insi wal jinn. Walaqad zara'na li jahannama, Ọlọ́run ní a ti yọ̀ǹda rẹ̀ fún jahannama kathiran, ọ̀pọ̀lọpọ̀ minal jinni, inú àwọn àlìjànú àtàwọn èèyàn, àti yọ̀ǹda àwọn kan fún nánú wa. Lahum qulubun la lahum qulubun, wọ́n ní ọkàn, àmọ́ ọkàn tí wọ́n ní yẹn, fọ̀hádù rẹ̀ ó ti kú, ó ti kú. Fọ̀hádù ọkàn ò ṣiṣẹ́ mọ́. Ìgbà tí ó wá ṣiṣẹ́ mọ́, láàyè fúkàhó nàbí ha, ọkàn ò lè gbọ́ nǹkan kan yé mọ́, kò sí nǹkan kan tí ó gbọ́ mọ́.
Wàlàhùn ayùnú ńlá.
Wọ́n sì ní ojú, fọ̀hádù tí ń ṣiṣẹ́ fojú náà, òun náà ó ti kú, àyíbẹ̀kọ́? Ìgbà tí ó ti wá kú ni láà yubusiru nàbẹ̀ ha, ojú wọn ò lè ṣiṣẹ́ mọ́.
Wàlàhùn àdánù.
Wọ́n sì ní etí, ìgbà tí fùhádù ti kú, láyé sí máhùn nàbẹ̀ ha. Bẹ́ẹ̀ bá ń pè pé bí ẹ ń lọ ni ẹ wáyé mọ níwọ̀n, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, aláwọn ajákùn àwọn ọ̀dẹ̀ máa sọ rọ́bìsì lẹ́nu.
Wọn ò já ni.
Àwọn ajákùn ẹ̀ wọ́n àdẹ̀ já, wọ́n àdẹ̀ já.
Ló kà ní wọn.
Ló kà ní wọn. Bí wọn bá wá já, ṣé tọ́lọ́run bá ọba Ọlọ́run bá dáyàn lọ́lá, èèyàn máa Ọlọ́run náà ní òun fẹ́ kọ́ wọn máa rí àpẹẹrẹ ọlá tóun dá. Èèyàn ń bo lọ́lọ́run ti dá ọ lọ́lá. Kọ́mpìnì wo ni kọ́mpìnì rẹ tọrọ nù? Ibo lọ, stéètì wo lọ hẹ́ẹ̀dì? Àyẹ̀wò náà fi ọ́ sí làbújá tó fi dolówó? Ọ̀gbọ́ ẹni ọgbọ́dọ̀ máa farapamọ́ jù láyé àfa ni, tọ́ra àfa ò ní bísínẹ́sì kan tí ń ṣe ju kéwì náà lọ. Kéwì yìí sì ní kò sówó mẹ́ẹ̀.
Tọ́mọ̀tì àwọn pè àwọn afá pé káwá declare asset wa, bó la fẹ́ ṣe?
Tọ̀, kéwì yìí ní kò sówó mẹ́ẹ̀.
Kàlámù àti tàdá lámọ̀.
Ṣé kálámù lá ní ó bí owó yìí ni?
Àbí àwọn tíra.
Àbí tíra, àbí tíra táǹkà, àbí tẹ̀sùbá. Bọ́ọ̀ sá ẹgbẹ̀rún tẹ̀sùbá ní 40 ọjọ́ tó ọwọ́ kálúwà, bọ́ọ̀ jáde tó ọ̀bá ní sí àwọn jẹ̀lẹ̀ bí ọmọ akọ́nà ni.
Bí ọ̀pá òlèdè 1,000 nǹkan tara ẹni.
Ò lérí kankan.
Irọ́ ni.
Bó o sì kọ́ máa ń kéwú látàárọ̀ dalẹ́, ó ti yé báwọn kọ́ máa ń kéwú gbẹ̀yìn ń rọ ẹnìkan ò ní kí ẹ kọ́ ẹ lẹ́mẹ̀ẹ́.
Kò sí.
Ó ti yé. Bó o ṣe wá sí tó kékékékékéké látàárọ̀ dalẹ́, ẹnìkan ò ní pé ẹ lẹ́mẹ̀ẹ́ ni, kò sẹ́ni tí ó fún ọ. Ó ti yé. Ìwọ lọ mọ ọ̀nà míì kó wá lọ mọ ọ̀nà míì tá à ń rìn tá à fi ń rí tọrọ kọ́bọ̀. N tá a wá ń sọ ni wípé ẹni ọba wa já àfa tó a mọ̀ wípé ò ní kọ́mpìnì kankan tí ń bi owó wá, àwọn tó ní kọ́mpìnì gan ò ní náwó nínàkúnà. Àwọn tù yín nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí wọn gbọ́n dòde kó wọn máa bá ná owó.
Láíláí.
Wọn láfi ṣe owó, àwọn káwọn àyànú ni wọn ní láfi ṣe owó. Kọ́mpìnì rẹ̀ ó tún lè ṣe kan sọ́nà báyìí ní kọ́mpìnì ẹ̀. Ẹlòmíì ní àwọn káwọn ẹ̀kí ni wọ́n á tún wá nígbà wọn ń gbé èrè ń gbé òrèrè ń bì kan, ó tún lè fi establish omi nǹkan sáà ní máa kó títì kọ́ máa dá títì lọ. Ìjọ lọ pàdé wọn lóde.
Àbí patí.
Ìjọ lọ pàdé tùyí ń patí, ìjọ lọ pàdé káwọn àyà ń patí. Kọ́dà àwọn Dangote tí wọ́n ti ní òpin owó láyé tí wọ́n lè tòṣì má, tòun ti bẹ́ẹ̀ náà ò lè bá wọn fún ọmọ bà náà, kọ́ ọmọ bà náà o. Àwọn yìí wọn transfer làwọn yìí ò tiẹ̀ ná, àwọn yìí wọn máa kówó kí mọ́. Ọgbọ́.
Wọn gbọ́dọ̀ mọ́ kó.
Àwọn gbọ́dọ̀ kówó kí mọ́. Ejò lórí tí wọ́n ń bà nínú owó ń bẹ́ẹ̀.
Àmọ́ ìwọ tó o ṣiṣẹ́ kan ju iṣẹ́ mímọ̀ yìí lọ, iṣẹ́ mímọ̀ yìí sì rí iṣẹ́ tọ́lọ́hun ni, kì í ṣe iṣẹ́ ayé. Ọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ bá rówó ń bẹ́ ìní.
Béèyàn bá rówó ń bẹ, Ọlọ́run fi sèní fún ọ. Níta wá ń sọ̀rọ̀ pé tọ́ ọ bá wá padà wá rin ọ̀nà kan láti fi rí owó torí kébi má bàa pa ọ́ lójú ọ̀nà dáwà tí ọ wà, ọ̀nà ọ̀hún náà àròjọ rẹ̀ o. Gbogbo ọ̀nà tá à ń tọ̀ yìí àròjọ ẹ̀ o. Gbogbo jálàbí tá à ń ṣe yìí àròjọ jálàbí o.
Túláàsì.
O ti ọgbọ́n aláròjọ lọ́kọ̀ọ̀kan o.
Ẹjọ́ kọ́ pọ̀ jura wọn.
Ah!
Ẹjọ́ pọ̀ jura wọn lọ.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ẹgbẹ́ kéèsì ní Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kéèsì ọ bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni kéèsì 1101.
Ẹ̀hẹ́n, yọ pọ̀ jura wọn lọ ni.
Ọ̀pọ̀ jura wọn lọ.
Àmọ́ sọ pé kò sóń jálà bí ọ̀hún tí ò ní kúnlẹ̀ rojọ́ wájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé. Tọ́ba wá rí bẹ́ẹ̀, tọ́ba tiẹ̀ wá rówó ń bẹ̀ ń tà wá ń sọ, kì í jẹ́ ká ní kọ́ ọmọ rówó tó rí. Ọlọ́run ti ṣàánú rẹ̀ àmà. Ọ̀gbọ́ kọ́ àfààfà ẹ̀ Tìjání.
Náà.
Ọlọ́run ti ṣàánú rẹ̀ àmà. Ókè ńgbà wà mà kọ́ Ọlọ́run ti wá ṣàánú rẹ̀ ń tí wọn náà sì mà wí pé kò síṣẹ́ kankan tó gbé kalẹ̀ ju kútúbà jímà lọ àti wá tó ń ṣe ìtàpá ń ṣe náà nípa ń ṣe jálàbí. Àyè bẹ́ẹ̀ kọ́. Ókè àwa ṣe jálàbí ọ̀hún, jálàbí ọ̀hún wa Ọlọ́run wa ní ó mú owó wá fún ọ. Wọn tí ò ní tálíkà tí ò ní tí sì ń ṣiṣẹ́, ẹni tí ń ṣiṣẹ́ ìjọba tí ń gbowó oṣù, ẹni tí ń ṣe kọ́mpìnì tí ń gbowó oṣù, ẹni tí ń ṣe bíríkìlìà tí ń gbowó rẹ̀, ẹni tí ń la títì tí ń fọ́ títì, lówó tí ò lè ná. Ọ̀gbọ́n, lówó tí ò lè ná. Tóun bá sì lówó débẹ̀ tán, wá níṣẹ́ kí ni ṣe, wá níṣẹ́ bíríkìlà ni, Ọlọ́run má fàlùbáríkà sí i. Wá níṣẹ́ kí ni ṣe, wá ní kọ́mpìnì kan tí ń ṣe, ọmọ àròwó kọ́mpìnì ọ̀hún, á tó àmà pé kọ́mpìnì kan kọ́dà bó kówó jẹ, á mà pé kọ́mpìnì kan ní ti ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ yẹn bá wá ń ṣiṣẹ́ ní kọ́mpìnì tí ń bá ń bà ná owó nàkúnà, yóò fèsì panel tó ní wọ́n padà ní kọ́ wá ṣe accountability.
Bẹ́ẹ̀ni.
Kọ́ wá fèsì panel ẹ́ kọ́ wá sàkáǹtì, wá sàkáǹtì àdìpọ̀ kọ́lé kan jò ní wá sàkáǹtì, wọ́n ló ṣe ìyàwó ọ̀nà 10 million, wá sàkáǹtì ẹ̀, wọ́n ní wá sàkáǹtì ẹ̀ tó tọ́ra sáǹdì bẹ́yẹ.
Bẹ́ẹ̀ pé accountability náà lọ.
Bẹ́ẹ̀ pé láka wá fèsì panel nù accountability.
Wọ́n gbè dìde ni.
Wọ́n gbèǹde nu.
The day of accountability.
Ọjọ́ gbé dàlùkìyàmọ̀ wọ́n sì gbé wọn náà dìde, yóò da fún ọ tí já ní.
Yóò wọlé.
Nígbà wá rí báwọn ẹni ọba wa jẹ́ àfa tó wọn wá ní tí ó fi sàkáǹtì. Ọgbọ́ kò lẹ́ni tí ó bí pé yóò sàkáǹtì, kò bá sì rántí Ọlọ́run tí ó ní wá sàkáǹtì rẹ̀. Níta ń sọ fún wọn, níta ń sọ fún wọn nù.
Allah.
Àmọ́ àwọn tí ń tẹ̀lé wọn, àwọn tí ń gbowó lọ́wọ́ wọn, tí wọ́n ń náwó fún, tán bá náwó fún. Ọ̀dà bí wọ́n bá ti ẹ̀sẹ̀ rí ibú lọ́dọ̀ Ọlọ́run sẹ́ má nà rẹ̀ léyìí tí ó tún kó bá àwọn tí ń bọ̀ wá.
Ọmọlẹ́kẹ́ gbé yẹ.
Wọ́n wá kó iyọ̀, wọ́n máa da iyọ̀ sáwọn ẹ̀rọ lẹ́nu, wọ́n máa kó wọn dànù mọ́tò ẹ àtàgbàdo.
Wọ́n lè dún.
Òun lé dún.
La ilaha
Ló ti rí ọmọ kéwù mi tí ń wá placenta, ìyàwó ẹlòmíì bímọ gbé placenta òun lójú fún rẹ̀.
La ilaha.
Fi bayé jẹ́, wọ́n máa fi balẹ̀ jẹ́. Tí wọ́n bá wá ṣe gbogbo èyí tán, tí wọ́n lo gbogbo ẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán. Kọ́dà ẹlòmíì ń bá Yésù inú àfà, bẹ́ẹ̀ ni ẹlòmíì ń bọ Yésù inú àfà tí ó tọ́ epo sí Yésù lérí kó tó jáde lọ. Gbogbo orú àwọn oríṣiríṣi nǹkan báyìí kọ̀ wá sí nǹkan kan wọn èyí bọ́ oṣù nítorí pé yẹn fẹ́ ní mímọ́, torí pé wọ́n fẹ́ lówó náà ni ó fi ṣe. Kí ló wá fà tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ń wá bẹ́ẹ̀? Torí ẹ̀yin kan tí wọ́n bala ṣáájú tẹ̀yìn introduce irú ìlànà ní manahaji ni wá, òun làwọn èèyàn ń wò wípé àwọn fẹ́ ju àwọn yìí, àwọn ò lè ju àwọn ṣé Ádámù. Àwọn yàrá àwọn ò lè jọ wọn o, wọ́n lé kan náà ṣé Ádámù kọ́, wọ́n ní mọ́tò kan wọ́n lò. Àwọn bàbá alájí àgbà wọ́n ní wọn kó dúkìá jọ àfẹ́jọ wọn. Àwọn bàbá yàyà alágòdì wọ́n ní sẹ́wọ́ yàyà, wọ́n wà wọ bùbá kan ọ̀tọ̀, wọ́n wà bẹ níbo la tó aráyè ká máa ṣerú nǹkan báwọn, àwọn olè àlè fèyí ń lójú àfa àtiwa. Ṣé a mọ̀ wípé èyí táwọn bàbá òun jẹ kù ó ti yé báwọn, àlùbáríkà àwọn lọ́rùn wa tí wọ́n fi ń pè àwa láàfa, kàrámà àwọn bàbá òun ni wọ́n ń wù mọ́ wa lá tí àwọn fi ń pè wá láfa pé a ṣé Ìlọrin wọn ti wá, ìlú àfa ń dásà láti nù, ìlú kòkó kò béèrè nù, ìlú àfa àbígọ́lẹ̀ nù, ìlú àfa kòkòrò. Gbogbo karama táwọn ẹni Ọlọ́run tàná tí wọ́n ti lọ dánwò gbogbo ilẹ̀ Yorùbá, òun ni wọ́n fi ń fùsùn wọn. Gbogbo karama ọ̀hún àwa tá a dé lónìí nítorí owó àtìbàjẹ́ àbá karama ọ̀hún jẹ́.
La ilaha illallah.
Ọkà àfa àti ọ̀sọ̀ fún yẹn pé jòkó jòkó bẹ́ẹ̀ ni, àbẹ́njọ́ sọ pé tọ́ba bí ọkọ tọ́ba kọjá bẹ́ẹ̀ ni ẹni o jóná bí ọ wà ń tọ̀hún ya gbẹ́sẹ̀ fún mi ọ̀yà lọ, tọ̀hún wá gbẹ́sẹ̀ fún mi, tọ̀hún wá rìn lọ, kò sí jóná. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àbẹ́njọ́ sọ fún wípé iṣẹ́ tó ń lọ lè gbà wọn, ó ti wà wọn, èyí ti tẹ́lẹ̀ bẹ̀ di ọ́, wọ́n bá débẹ̀ wọn gbọ́dọ̀ mọ́ fún ọ.
Ọ̀rọ̀ máa fọ.
Àwọn adébìtọ̀ wọn rí báyìí ni wọn ni ẹ ti jáde.
Ọlọ́pàá nǹkan fi gbé náà. Sáàgùtà ni ọwá nì.
Ṣe ẹtíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn, àwọn bàbá àtà náà, àwọn karama làwọn sáré látara ìbádà.
Allah.
Kọ̀ wá sí ìbádà kan wá lónìí màlíyà lọ́wọ́.
Allah.
Ubadul mal iná ló kù, àwọn ibadullah kò sí mọ́.
Wọ́n ti tán lórílẹ̀.
Wọ́n ti tán lórílẹ̀.
Tó yá sí pé Ọlọ́run làwọn sìn.
Ọlọ́run làwọn sìn.
Owó làwọn èèyàn sìn nísìn.
So èyí ń ní mo fi sọ wípé hunaka al-farqu bayna al-alim wal-muta'alim.
Ọ̀tọ̀ làáfà, ọ̀tọ̀ ní ajíṣe bí àfà.
Wọn lọ jí bí àbá. Sọ̀sẹ̀ wá rí jálàbí tá a wá ń sọ yìí gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè àbá ti já ní ọ̀rọ̀ jálàbí, jálàbí ò sínú ṣé àfa wọ́n ń bọ́rò kọ́ọ̀sì ní jálàbí, wọ́n èyí sì ké jálàbí ńlẹ̀ kéwú.
Náà.
Òun mọ́ wá sọ rẹ̀ pé jálàbí ò sínú ṣé àfa. Tọ́ba yẹ kí bá wọn bẹ́ẹ̀ nínú ṣé àfa, challenge mi.
Kò mú evidence rẹ wá.
Kó tì mí wrong, kó sì mẹ́ evidence wá. Ìpinnu gbogbo tíra tá ń kà láyé, kò sí má dà kan tí wọ́n ń pè ní báàbù jálàbí, ó lè rí.
Àbí kìtàbù jálàbí.
Àbí kìtàbù jálàbí, ó lè rí. Ó ti yé, ó lè rí falak, ó lè rí hisab, àwọn tí wọ́n mọ nǹkan wò, tí wọ́n wò ìmọ̀ níyùn lọ́tọ̀, àmì ìyùn kọ́ ni jálàbí. Èèyàn mọ yẹ̀pẹ́ wò kẹ́ jálàbí.
Jálàbí kọ́.
Ọ̀tọ̀ ní jálàbí, ọ̀tọ̀ ní pé ń wo yẹ̀pẹ̀.
Jálàbí kọ́.
Ó àbá.
Ìbá ń ṣe scan lọ́sípítà.
À ń ṣe scan lọ́sípítà. So ọ̀tọ̀ ní jálàbí, ọ̀tọ̀ ní pé èèyàn ń wo yẹ̀pẹ̀, pé èèyàn ń lu ìsábì, ọ̀tọ̀ọ̀tọ̀ nu. Ókè.
Ẹni tó sì ṣe scan fún yàn kọ́ ni ó describe scan fún ọ sẹ̀rẹ̀.
Ọ ẹsẹ̀ gbé lọ́dọ̀ dókítà ni, dókítà ni wàá sọ pé ntọ́ wà mẹ́rin. So ọ̀tọ̀ understand.
Bẹ́ẹ̀ni.
Jálàbí èèyàn sọ wípé jálàbí èèyàn sọ pé ọ̀dà ẹlòmíràn kọ́ máa wí ha kọ́dọ̀ ní jálàbí ọ̀dà, èèyàn wí bẹ́ẹ̀, èèyàn ní jálàbí ọ̀dà wà rárá rárá, èèyàn àwọn náà ń ṣe.
Àbí.
Gbogbo ń tàn wí náà, jálàbí ọ̀hún àjọ gbogbo àjọ ń ṣe ni, gbogbo àfáà Súfí pátá àjọ kó sí jálàbí ni. Òun mo fi wá sọ bàbá mùdírù pé bàbá mùdírù nìkan ni wọn ò ṣe jálàbí, tó ò lè sọ wípé ibi tí bàbá jálàbí ni bàbá yẹn nìkan ni ò ṣe. Àwọn tí ò tún ṣe jálàbí nínú àwa tá a jálàfà làwọn tẹ́ ẹ rí, àwọn tí wọ́n ti gba dókítà tí wọ́n ń tíǹtì yunifásitì wọn àtàwọn pòròfẹ́sọ̀ tó tíǹtì wọn, àwọn ọ̀ráyè jálàbí wọn ò lè ṣe.
Wọn jẹ́ mọ́ ń parẹ́.
Wọn ò mọ̀ ń pẹ́.
Wọn ò fi rán wọn.
Àwọn pòròfẹ́sọ̀, àwọn dàkátìrà, gbogbo àwọn tó bá gboyè dókítà tó gboyè pòròfẹ́sọ̀ wọn tí ń lọ lè tíìtì ní, tí ń tíìtì ní yunifásitì gbá kìíní, yunifásitì gbá, yunifásitì àwo tí wọ́n tíìtì ń bẹ̀ wọn, gbogbo làákì ìròrí tiwọn ìròrí mímọ̀ lásán ni, kò jálàbí òkú sínú ẹ̀. Àmọ́ àwa àfáà tá à ń ṣe wá sí kí lónìí, àbáwá àfáà tá à ń kọ́ máa ń kéwú lé tí a máa pa àwọn yóò sin àwọn gbowó oṣù.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwa àfáà tí ò sówó oṣù fún wa tá à ń kọ́ máa ń kéwú lé, àwa là ń fi jálàbí díẹ̀ díẹ̀ kún bí káwọn èèyàn bá bá wa pé ẹ̀rọ kan báyìí báyìí ló ká ẹ̀rọ ògùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Ọmọ
Ọmọ yín tẹ́ wọn yóò dé.
Bẹ́ẹ̀ni.
Àjìbá yín ṣàdúrà, ẹ ra àkùkọ adìẹ kan.
Ah ah ah, ẹ mọ̀ so.
Ẹ ra àkùkọ adìẹ kan.
Náà.
Ó ti wá wọn, ẹ sì fowó àdúrà sí wọ́n àdúrà àwọn ọmọ kéwú, ẹ fi sí wálẹ̀.
Àfọwọ́n sọ pé òun lòún ní o.
Ẹ fún àwọn ọmọ kéwú lówó, ẹ fi sí wálẹ̀. Báwọn ọmọ kéwú ó ń tọ́ ọba sí lọ tán, alẹ́ ọmọ kéwú ẹ rà èlé lọ́wọ́ fún yín, ẹ dájọ́ alibarika lẹ́ ń fẹ́ ní àbówó, àwọn alibarika là ń fẹ́ tọ́ ẹ kó wọlé gbogbo barakallahu fikum, ẹ lọ alibarika làbá náà bá fi ra oúnjẹ sí Ilé jálàbí náà nù yóò rojú ẹ̀yìn náà o, sáà kí mo ti sọ́jọ́ ní.
inú ilé. Bẹ́ẹ̀ni.
Yóò rojú ẹ o, yóò rojú ẹ o, àmọ́ tó bá ti ní plus nínú.
Ẹ̀dùn o, yahoo plus mọ́mọ́ ṣé jálàbí náà tó ní plus?
Jálàbí plus níbẹ̀ ṣe rí èyí tí mo kọ́ sọ lákọ̀ọ́kọ́ òun?
Jálàbí.
Òun lèyí tí àwọn bàbá tàná tí gbogbo wọn ṣe tẹ́bi ò fi pa wọ́n, wọ́n lè má ra sọ, ó lè má ṣẹ́kù fa sọ.
Jálàbí tọ́lọ́run.
Ó ti yé bí kẹ́ lè bá àwọn àgbàlagbà ní ìsìnkú ẹ̀rá kún báyìí báyìí báyìí, wọ́n ní ah, pẹ̀lú ògùn Ọlọ́run iṣẹ́ náà ó sì tẹ̀ ọ́ lọ́wọ́, àbọ̀ bẹ Ọlọ́run pẹ̀lú ògùn Ọlọ́run fún àwọn ọmọ kéwú lówó, yóò sì fún àwọn ọmọ kéwú lówó fún wọn lówó àdúrà, àbí kó tiẹ̀ fún ọ ya háwó fún àwọn ọmọ ilé kéwú, ọ yẹ ṣe fatia méjì fún ogun tí wọ́n kọ́ lọ́njọ́ tẹ̀ lọ́wọ́, ó sì ṣe fatia nǹkan òun ó sì tẹ̀ lọ́wọ́ lóòótọ́. Jálàbí náà ló ṣe. Àmọ́ sẹ́ máa wípé ọba tó fún wọn ní ìmọ̀ni àti ìsìjàbà ni kì í jẹ́ pọ́lọ̀ ń gbowó lọ́wọ́ wọn, àwọn wa lo ìsìjàbà wọn, wọ́n gbowó.
Tọ́lọ́run sì ní kán gbowó.
Tọ́lọ̀ wọn sì ni wọ́n gbowó.
Jálàbí náà nù. Wọ́n ṣe jálàbí náà nù.
Ẹlòmíì wá lọ lè mú ọ lè mú kọ́ ìdá Kùránì yà wá ńgbọ́ ọ̀fẹ́ lu yẹn ní jìbìtì, ọ̀fẹ́ gba owó lọ́wọ́ olówó.
Tí ó mọ̀nà tó ń gbà tó ń gbàgbà.
Ọlọ́run wa ń sọ wípé os
Ó sì tèpo àbẹ̀kọ. Ó sì tèpo.
Kúsínù.
Èyí tọ̀ ó ní ó sì.
Ọlọ́run wá ní ìwà nábì tó bá ti wá rí bẹ́ẹ̀, Ọlọ́run wá pé hose.
Gbà lọ́wọ́ ẹnu.
Hus.
Òkè kò rí wí.
Hose mo ní hose kọ páìpù ni. Ọlọ́run ní hus, ẹgbàá lọ́wọ́ wọn mí ní àmúwálì, ẹgbàá owó wọn sàdákàtàn tútọ̀ hírò àwọn àtúnṣe kí ẹ̀mí à wàsó lé alẹ́ yìí. Ọlọ́run ní ká gbà lọ́wọ́ olówó ká fọ̀ rárá o, báwọn kọ́ o.
Ẹ ti yí padà o.
Sàká ní sọ o, ọ̀rọ̀ sàká lànà bí sọ.
Ọ̀rọ̀ jálàbí kọ́ Ọlọ́run.
Jálàbí kọ́ o. Ayé àti tọ̀ bá kọ̀ lórí lórí sàká pé béèrè lọ́wọ́ àwọn olówó pé kó mú sàká wa lọ́dọọdún kó lè bá a fọwọ́ wọn mọ́.
Zaka
O ti wà sọ́lẹ̀ àlẹ́ wàá ṣàdúrà fún wọn tó bá ti mú wa tán, ó wá pín fún àwọn mẹ́wàá tọ́lọ̀ tí ni wọ́n pín fún ní Al-Kùránì. Owó táwọn ní kànáà bí ọgbà lọ́wọ́ àwọn sàká, ó ti láwọn tí ó pín fún lẹ̀. Èyí tí wọ́n ní hóòsì, ta ló ní kó pín fún?
Ọgbà tán, ìpò náà ló fẹ́ra.
Ètò ẹni ó pe hóòsì tó bá sì gbowó kí ní èrà èrè kó.
Èpo náà. Yóò rè kó sí mọ́tò.
Gbogbo eléyìí ń kò sí nínú ìlànà Jálàbí.
Jálàbí. Àfà.
Iṣẹ́ àfa tó la fi wí pé jálàbí èsè iṣẹ́ àfa. Ẹ lè pé ń jálàbí ń bọ̀, ẹ lè pé ń jálàbí láàfa. Wọ́n yẹ pé jálàbí nìkan ní í ṣe, pé nọ́ọ̀mà jálàbí nìkan, lẹ́yìn jálàbí kò sí nǹkan kan.
Kankan.
Àyè pé wọ́n láàfa.
Kò ní lè kéwú.
Tán bá béèrè yìí pé sẹ́ kí ni ọkọ rẹ̀ ń ṣe ìwọ ìyàwó, èyí tó wí ni pé ń dàlejò lóhùn.
Tó wí Ọ̀pọ̀lọpọ̀ pé láfa.
Ó ó. Ẹ̀yin tí ọkọ yín ò kéwú tí ń ṣe jálàbí, ẹ̀yin tọkọ yín ò ṣe wáàsí, ẹ̀yin tọkọ yín ò kọ́ máa ń kéwú, ẹ̀yin tọkọ yín ò ní tó yẹ pé ẹnu jálàbí nìkan iná ní ń ṣe, o ti yé báwọn. Tán bá bí pé iṣẹ́ kí lọkọ rẹ̀ ṣe àbí iṣẹ́ kí ni?
Kò sì jẹ́ ìmáàmù, kìí ṣe
Kò jẹ́ ìmáàmù, kò jẹ́ ìmáàmù, kò ṣe kankan, ẹnu jálàbí nìkan náà ni. Ọwọ́ ni tó wù ní pé wọ́n ń dàlejò lóhùn, òun àtàwọn ológun bìkan náà wọ́n jọ wà.
Bákan náà, sáfù kan náà jẹ ní.
Sáfù kan náà wọ́n jọ wà.
Ọ̀kan máa lóru kẹrẹ, ọ̀kan máa dá kíní sọ́wọ́ ni.
Ó ti sáfù kan náà làwọn yìí, àwọn yìí làwọn tó wá gbàlú kan lónìí, àwọn lọ́wọ́ á pọ̀ lérí mídíà tẹ́ mọ̀ rí, àwọn lọ́wọ́ á pọ̀ tí àwọn èèyàn kọ́dà àwọn tó fẹ́ ṣe mọ̀lúdì, àwọn ni wọ́n pè mọ̀lúdì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n wàá jòkó ń sáfù wájú, ẹni ó ní dọ́kítọ̀rà lọ́wọ́, ẹni ó ní dárájà ustadíyà lọ́wọ́, ẹni ó jẹ́ àfa òní kútúbà tó jẹ́ àfa òní mímọ̀, ẹ wá ní rí àwọn yìí, ẹ ní rí wọn sáfù wájú. Nígbà wọn ṣe kí ni?
Wọn ò tẹ̀lé recognize àwọn eléyìí hùn.
Wọn ní recognize wọn.
Ní recognize wọn.
So gbogbo orú àwọn nǹkan yìí, èèyàn gbọ́dọ̀ ṣe tẹ̀mù yìí sùn fún, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ kí ni ìyàtọ̀ tí ń bẹ ń bẹ tí ń bẹ láàrin wọn.
Láàrin wọn. Allah.
Tí í já ní a gbọ́dọ̀ jẹ́ wọ́n mọ ìyàtọ̀ tí ń bẹ ní àárín wọn.
Naam.
Ṣe ara àwọn ta ni wọ́n ń dálejò lóhùn a ní tí wọ́n ń ṣe ọ̀dà o, kì í jẹ́ pé a kọ̀ndẹ́mù pé kò dá o, ó ti yé báwọn. A máa gbọ́dọ̀ tí wọ́n pọ̀ káwá pé àwọn àfa, gbogbo àwọn àfa àti bayé jẹ́ ha, gbogbo àwọn àfa àwọn àfi kéèyàn ṣọ́ra fún wọn, kì í ṣe àwọn àfa àwọn tí ń kọ́ máa ń kéwú.
Àwọn kọ́.
Kì í ṣe àwọn àfa tí wọ́n ń kọ tíra, torí pé irinṣẹ́ jálàbí ta wí, ipò ẹlẹ́ẹ̀kẹrin lọ́hùn ló lè wà. Àkọ́kọ́ sẹ́ńtì ń jẹ́ àfa òun ni kí èèyàn kọ́ yẹn ń kéwú. Ọ̀gbọ́ kakọ́ ní ń kéwú, iṣẹ́ àfa nù. Ẹlẹ́ẹ̀kejì, ká ṣe tíra, iṣẹ́ àfa nù. Ẹlẹ́ẹ̀kẹta, ká ṣe wáàsí, iṣẹ́ àfa. Sẹ́ni mẹ́tẹ̀ẹ̀ta yìí tí ìjà ni mẹ́tẹ̀ẹ̀ta yìí, iṣẹ́ àfa nù. Ẹni tí bá ń kọ́ yẹn gbẹ́ máa ń ṣe kí ni ṣe ń ṣe iṣẹ́ àfa. Ẹni tí ń ṣe tíra, iṣẹ́ kí ni ṣe wọ́n ní iṣẹ́ àfa. Ẹni tí ń ṣe wáàsí, iṣẹ́ kí ni ṣe iṣẹ́ àfa. Ó ti yé. Àmọ́ òun jálà bí iṣẹ́ kí ni ṣe ń dàlejò lóhùn láàpè.
A gbọ́dọ̀ sọ pé ń ṣe sí àfa.
Àní pé òun ṣe àfa. Àmọ́ gbà mí wá ń bẹ tó jẹ́ pé àfa akọ́ máa ń kéwú, àtàfà àti ń ṣe tíra àtẹ̀yí tí ń ṣe wáàsí, òun náà lè wá bọ́rò kọ́ọ̀sì yẹn wá. Ní tí ń sọ nìyẹn, òun náà wá bọ́rò kọ́ọ̀sì yẹn wá torí wípé ibi òun wà ní tí ń kọ tíra kò sówó ń bẹ, ń kọ́ máa ń kéwú kò sówó ń bẹ, ń ṣe wáàsí kò sówó ń bẹ. Òun náà lè wá bọ́rò kọ́ọ̀sì òun wá kọ́kàn fi ìyún òun ṣe pé kákan lè máa rí oúnjẹ jẹ tí ń bá fẹ́ tẹ tíra, inú owó jálàbí ní tìrí tí fi tẹ tíra. Ọ̀gbọ́ nígbà tí ò sẹ́nìkan tí ń sponsor Tẹ́ ń bá fẹ́ jẹun tí ń fi katira, ibi jálàbí ní ti rówó tí ń fi katira.
àfa yẹn.
Àwọn yìí òun tó bá já sí pé mímọ̀ gangan ni wọ́n jòkó sí, wọ́n kàn bọ́rò kọ́ọ̀sì jálàbí wa ni, àwọn ò ní fi plọ́ọ̀sì kún tó dèdè tí ó kàn máa tó àwọn lífù òun ni wọ́n Wọ́n lọ lè wa.
Ni wọ́n wà á.
Ó ti yé. Tó bá ti wá di wípé ẹni tá a bá wá pè ló ń wà, ẹlòmíì wá kéwú, ẹlòmíì ò kéwú, ó jó ń jálàbí. Àmọ́ nínú àìkéwú tó jó ń jálàbí yìí, yóò wá fẹ́ kóun náà lo dáwúlà àwọn tí wọ́n kéwú, àwọn làwọn tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé wọ́n lọ rẹ́ǹtì àwọn ajánásí.
Wọ́n fowó rajà náà sì ni àwọn náà mọ̀ wá ẹ́.
Nígbà tí yàrá píléyà.
Ẹni tó jẹ́ pé tí ó bá lówó, tí ó bá jẹ́ pé Ọlọ́run ní kọjá mú owó kórówó, wọn ò bí i dáa kójò kó ń bi táwọn ọmọ kéwú bá ti ń sọ̀rọ̀ kátó pa àwọn àfa. Wọn ò bí dáa ibi táwọn ọmọ kéwú bá ti ń sọ̀rọ̀ kátó pa àwọn àfa, kò ní jòkó mẹ́, yọ̀ máa wẹnu wọn ni. Tó bá ti wá rówó tán, wọ́n kàn upgrade ẹ̀ wálẹ̀ kan náà. Tó bá upgrade ẹ̀ wá, yọ̀ wá di ẹni tí òun náà wà bẹ̀rẹ̀ wá sí. Ẹ wá ní gbọ́n kankan lẹ́nu rẹ̀ tí ó fi ẹnì kankan mọ̀nà. Inú kọ́ máa ròyìn ọlá, inú kọ́ máa ròyìn owó, ọgbọ́, inú kọ́ máa ròyìn pé à ibi táwọn dé yìí, ta ló ń tọ̀ wọ́n bí wọn dá ibi táwọn lówó dé yìí, àwọn ti déyàn níbi ìjà àfà, ìjà àfà yìí ti sọ àwọn dèyàn, ìjà àfà yìí ti ṣe gbá, ó ti sàwó. Làwọn tí àwọn ní mímọ̀ tí wọ́n kéwú, àwọn ọmọ wa banújẹ́ pé ah ah, Ọlọ́run ṣé kéwú yìí náà ká kí lọ́dún 7 tá a ṣe wàhálà, àmọ́ lóòótọ́, àmọ́ Ọlọ́run àrí lo àwọn tí ò ké ní lò yìí, ẹ̀ ń ò lò ó. Ọgbọ́ zaharatal hayati dunya, yìnrìn yìnrìn ayé nu, linaftinahum fihi, afẹ́ fi dààmú wọn ni. Wa rizqu rabbika khayrun wa abqa. Ọlọ́run ṣerú ẹ̀ fún Kárúnà. Fàkàrájà ala qawmihi fi zinatihi. Kárúnà ìgbà tó yá torí owó tán, kharaja ala qawmihi fi zinatihi, ó wá jáde sí àwọn èèyàn nínú ọlá. Kárúnà wọṣọ, ó wọṣọ gidi. Kárúnà ó mú ọgbẹ̀sìn gidi. Kárúnà ó wé láwàní, ó lo gbogbo nǹkan ẹ̀ṣọ́, ó wà sọ́wọ́, ó wà sọ́rùn, ó tún fà àlìkínbà lé. Gbàtọ́ wa wọ àlìkínbà, ó wá wọ mọ́tò ńláńlá, ó lo bàtà ńláńlá, ó lo ago ńláńlá, ó lo gbogbo àwọn nǹkan ẹ̀ṣọ́. Wàkàràjà ala qawmihi fi zinatihi, ó wá jáde sí agbo, ojú agbo wá sí, ojú agbo wá sí, ó wá jáde síbẹ̀.
Qala alladhina yuriduna al-hayata ad-dunya.
Ìgbà tí Kárúnà jáde ságbo wá sí, gbogbo àwọn èèyàn tí wọ́n ń retí ayé, tó jẹ́ pé ọlá ayé nìkan náà làwọn ń fẹ́, wọn ò fẹ́ kìyàmà, gbogbo wọn bá dìde ń bọ̀, wọ́n bá dìde lẹ́ẹ̀kan náà, wọ́n bá ń fòṣù rẹ̀ pé èèyàn ńlá dé, wọ́n fi Musa lẹ̀. Ọ̀gbọ́, wọ́n fà nábì Musa lẹ̀, tọ́jà nábì Ọlọ́run, tọ́jú ní mímọ́, tọ́jà àfa, wọ́n fi ilẹ̀, wọ́n gbàgbé ẹ̀. Wọ́n wá kọjú sí Kárúnà, ń wò pé bí n bá débi tí Musa ti ń ṣe wáàsí, yóò dá wáàsí dúró, kò tó bẹ́ẹ̀ kọ́ mẹ́ta dúró, ẹ jẹ́ á lọ. Ọba dojú agbo ń bọ́lẹ̀ lérí ẹ̀sìn ẹ̀, táwọn ẹ̀mẹ̀wà rẹ̀ tẹ̀lé àtàwọn kílẹ̀ mọ́ bánsà ń bọ́lẹ̀ tí ń wojú agbo. Àwọn tí wọ́n rántí pé alkiyama ń bẹ, tọ́ ẹ páyé nìkan làwọn náà ń bẹ, àwọn bá ń pé
Ya layta lana.
Irú ayé wo làwọn wáyìí? Ṣé kéwù iná káwọn ké ni? Ya layta lana. Àbí kéwù àwọn ọ̀làlùbáríkà ni?
Ya layta.
Àwọn àfa wa sì nígbà náà inú akọnu kéwù wípé àkìlílítọ̀ àwọn máa kàkéta sọ bíi sára tètè kárùnà bá àkìlílítọ̀ àmà rẹ̀ ń pé kó di oúnjẹ, ẹ di oúnjẹ yín kù. Ṣebí àkìlílítọ̀ àmà ká ẹ di oúnjẹ kù kẹ́ ẹ lè bá aráyè ṣàìsùn lóru. Èyí wọn ni wípé tẹ́ ẹ bá ń jẹun níwọ̀nba, ẹ ní máa wo yìnrìnyìnrìn ayé, yóò ti máa yín la pé ẹ yìí sábà jẹun púpọ̀. Àwọn àfa ti fi kọ́ wa nú adab. Wọn wá ní asápá àwọn àfa ń parọ́ fún wa ní a máa dín jẹ kù. Iná kárùnà kọ́, kárùnà kọ́ yìí pẹ̀lú ọlá yìí.
Ya layta lana.
Ẹ gbogbo àyín náà ojú ọ̀nà kan náà gbogbo àyín jọ rìn. Mithila ma utiya Qaruna. Ọlọ́run ọba ṣerú tó ṣe fún Kárúnà yìí fáwa náà. Àwọn tá à ń wí yìí nísìnyí tá à ń sọ yìí, ta ni wọ́n ń bà nínú owó nínú àwọn àfa tí wọ́n ń lálà sí owó, tí wọ́n ti fi owó lórí mídíà, lórí social media, tí wọ́n ti fi ba ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Táwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ wá lẹ́yìn tó ń lọlé kéwú lọ́wọ́, táwọn náà wá ń wá ìwákùwákì. Ẹ wàá bá àwọn ọmọ kéékèèké, àwọn kéékèèké àbá bí ọmọ ọdún bí ọmọ 15 years, ẹ bá lọ́jà tuntun tó jòkó tí ń retí kọ́ máa ń lọ, òun náà wá ìwá igun àyèkì lọ́jà tuntun.
Mísílà máa utiya Qarunu.
Wọ́n láàfáà kan, wọ́n ní gbọ́ tí ń wá tí ọ̀gá wọn ní wá àbígún ní wá, wọ́n ní gbogbo ogun tí ń bẹ ń lù ní wọ́n kó gbẹ, wọ́n ní gbogbo ẹ̀ ní kọ́ palẹ̀ mọ́, gbogbo ogun tí ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ní gbogbo ẹ̀ pátá wọ́n palẹ̀ ẹ̀ wọ́n yẹ ogún àwọn jọ náà.
La ilaha illallah.
Torí kí ni? Kì í yẹ pọ́lọ̀ ní wa, kò yẹ pọ́ fẹ́ wọ adúrà Ọlọ́run o, ọ fẹ́ wọ adúrà ayé.
Mísílà máa utiya Qarun.
Wọ́n làwọn fẹ́ rí bíi Kárúnà, innahu ladhu hasin azim. Kárúnà yóò ọwà lọ́kì púpọ̀. Ẹ̀rí pé kéwú gbé Kárúnà yìí.
Wa qala alladhina.
Ẹ̀rí pé ìmọ̀ Kárúnà yìí lálùbáríkà, ẹ̀rí pé Ọlọ́run fi Ọlọ́run dá a lọ́lá kún ìmọ̀ rẹ̀. Irú Kárúnà yìí làwọn náà fẹ́ jẹ́.
وقال الذين أوتوا العلم.
Àwọn àfáà tí wọ́n jẹ́ onímọ̀ gan tá à ń pè lá nǹkan utul ilma, àwọn tó jẹ́ pé ìmọ̀ ẹ̀sìn làwọn bèsì sí, àwọn nímọ̀ wọ́n dẹ̀ fẹ́ lò fọlọ́hún, àwọn wá ń sọ fáwọn tọ̀hún pé waylakum, ẹgbẹ́ yín ká ti dáa fún yín, ẹ̀yin elérò kiri, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ ń lọ, ẹ̀yin tẹ́ ẹ̀ nírò rí, wọ́n tó ń kéwú tó nírò rí.
ويلكم. ويلكم.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wọlé kéwú nísìn, mọ́sọ́mù àwọn tí ń wọlé kéwú lónìí, àwọn àfáà tí wọ́n ń lo ọlá ayé ni wọ́n ń wò.
Bẹ́ẹ̀ni.
Kì í jẹ́ pé ṣé Ádámù kọ́ ló fẹ́ jọ àwọn tẹ́ẹ̀rí tí wọ́n fẹ́ jọ àwọn ṣé Ádámù náà, àwọn tí ń lọlé kéwú làwọn tẹ́ẹ̀rí tí wọ́n sáré máa kọ tíra, tí wọ́n ní jáde lé kéwú sáré máa kọ tíra. Bí èyí tọ́já sí wípé ìmọ̀ ni ó máa lé káàkiri kó wọ́n sà mọ mímọ̀ kó máa jìyàn mímọ̀, ó ti yé àwọn táwọn fẹ́ jọ àwọn tàná nù. Àmọ́ àwọn tó fẹ́ jọ tòní kò ní tí ì jáde rọ́bíà, yóò ti parí lé. Nígbà tí èèyàn bá lo tí èèyàn tí èèyàn lóṣù kan lé kí ó láàrin ọdún kan, ó ti kó lẹ́tù lọ́kùtọ́nu, ó ti kó mi ọlọ́gán náà, ó ti kó lọ́gán.
Àwọn ọmọ iPhone dé.
Ọmọ iPhone ní ọlọ́run lọ́dún jálàbí òun ni ọmọ tó wà ń sanra tálítà ìdádí. Ó ti yé torí kíni àfa Tìjàní, àwọn àfa àta báńgbà táwa ń bẹ tá a fẹ́ jọ ń tá a wò lára wọn tá a fẹ́ fi jọ wọn, Ọlọ́run ní a rí.
Alhamdulillah.
Tó bá yẹ pé àwọn àfa tí wọ́n ń lo ọlá ayé yìí náà làwa náà bá rí ń jọ náà.
Ah, bàbá.
Àti pé kò tiẹ̀ tí ì sí pọ̀ tó báyìí. Gbogbo àwọn ṣéwù sáàsìlì, Ọlọ́run bá sì kí kún fún wọn, àwọn náà lo àsìkí láyé, àmọ́ ọlá mímọ̀ ni wọ́n lò. Tọ́ra àwọn ọmọ kéwú gbogbo wọn wé láwà ní. Àwọn ọmọ kéwú ni wọ́n jẹ́ jùnúdù náà jẹ́ ọmọ ogun, àwọn ni wọ́n gẹ́gẹ́ báwọn náà ti ṣe fún Sheikh Adam. Àwọn ọmọ kéwú làwọn fi lo dáwùlà tiwọn. Ó ti yé tán bá sì dojú agbo ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sọ, ẹ wo gbogbo kẹ́sì òsàṣì láyé, ẹ rí i pé gbogbo àwọn ọ̀rọ̀ tí téèyàn máa tún rìpíìtì téèyàn ò ní gbàgbé láyé ni. Bẹ́ẹ̀ ni Nakibul Ashraf, bẹ́ẹ̀ ni bàbá wa Sheikh Dawud Alfa Lai títí dì sí ẹ̀rí wípé bí wọ́n ti gbà lọ́wọ́ sí Adamu ni wọ́n ń lò.
Rahimahullah. Insha Allah.
Ẹ̀yin náà sì rí mọ́lẹ̀ lára wọn.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ni bàbá wa Ọláwùmí, bẹ́ẹ̀ làwọn àfa bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni Sheikh Abdulatif Mẹ́ka bára mọ́dá kan jò ní ìmọ̀ ọjà wọn yìí wọ́n ti ìméjì wọn rántí pé àwọn ọ̀jẹ̀ wàárọ̀. Bẹ́ẹ̀ ni Sheikh Abdul Fattah Yasin, bàbá wa ní dókítà, bàbá Dókítà Isaac bàbá ọyẹ.
Àwọn bẹ mọ́kà sí sí.
Àwọn bẹ mọ́ríkàsì báyìí, ìmọ̀ ló gbé wọn jòkó lẹ́gbẹ̀ẹ́ mùdú kèé sowó.
Owó kọ́.
Dókítà Isaac olówó, owó olówó ni.
Fúnra mùdúrù wọn sì tọ́ka wọn pé ẹ fi.
Mo ní wọn tọ́ka rẹ̀ pé ẹ bá ẹ fi jẹ rọ̀yìísù jálísà yìí, wọ́n máa pè àwọn tí wọ́n máa mímọ̀ ló mú wọn jòkó lẹ́gbẹ̀ẹ́ babalágége kìí sowó.
Mímọ̀
Ẹ Dr. Isaac bàbá ọyẹ tọ́wọ́ jòkó lẹ́gbẹ̀ẹ́ mùdírù nínú markaz ń bẹ osùbùn ṣéèkè yìí tí wọ́n ṣe lánàá yìí tó jòkó tí wọ́n hùn. Dr. Isaac ni owó kọ́ ló jòkó tí mùdírù, ìmọ̀ ló jòkó tí wọ́n.
Wọn sì prepare rẹ̀ tẹ́lẹ̀.
Láyé pìpì àtẹ́lẹ̀, àwọn náà kàn lọ pé káwọn náà kàn lọ lè Káwọn sáraka mẹ́rin wọn rárá, ìwọ jòkó báyìí, jòkó tì mí.
Sáraka lásán. Lọ chairman.
Ọmọ aṣẹ́wù yàyà ni wọ̀.
Ọmọ jẹ́rọ.
Ìmọ̀ ló jòkó tí wọn. Ṣé ká Ádámù yàyà dé, òun wá jòkó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún babalágége, ìmọ̀ ló jòkó, òun kì í sowó.
Allah. Tọ́ba yẹ kó bá ní ẹ̀rú ọmọ bọ lówó pé ó ti prepare fún yàrá.
Ah. Ẹ̀hẹ́n.
Yóò máa káfà pé.
So, o ti gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ Àmọ́ ìmọ̀ òun ti wà ńlẹ̀ wọn, ìmọ̀ èsì ìmọ̀ bẹ́ẹ̀ yẹn bá ná kì í tán, bẹ́ẹ̀ yẹn bá náwó yìí máa tán, bọ́ọ̀ bá ti náwó òun tún máa pọ̀ sí ni.
Bẹ́ẹ̀ni. Àìdíà mímọ̀ nù ọba tí náà yóò máa pọ̀ sí ni.
So àwọn yìí tí wọ́n wá ń wò wípé ọlá ayé ló wù àwọn àfa wa ń sọ fún wọn pé eré yín burú.
ويلكم.
Sàwábùlà, ẹ̀san Ọlọ́run òun ló lóore fún yín.
الله خير لمن آمن وعمل
Fẹ́ni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ tó sì ṣiṣẹ́ rẹ̀ láyé, kọ́ ha ìlà dọ̀bí láyùlà kọ́ ha, ẹnìkan ò ní rí sàwábù Ọlọ́run lálùkìyàmà ìlà dọ̀bìrún. Àfẹnì ọba ṣe sùúrù tí ò nánà àpà, tí ò kánjú, tí ò kánjú wá ọlá ayé kí, tí ó sì nánà àpà. Láti 90, láti early 2000 iná lójú ojú ilẹ̀ Yorùbá yìí ti ṣẹ́ǹjì. Láti early 2000 iná ni àwọn generation ká fi owó ṣeun, ká fi owó entice àwọn èèyàn lójú ọ níjọ́ wọn àná. Àwọn àáfàá jọ̀hún, karama àti àṣírí ọkọ Ọlọ́run ni wọ́n fi ń kó àwọn èèyàn wọnú Islam.
Bẹ́ẹ̀ni.
Karama gidi tara. Mi kò ní a òjò fẹ́ràn kò ní Ọlọ́run ó sì yọ̀ǹda fún wa kájísẹ́ rẹ̀ yìí tán, òjò sì ká padà.
Wọ́n sì jẹ́ tán.
Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ tán kójò tó rọ̀. Bí kẹ́nìkan lóyún nísìn, wọ́n wá déwájú wọn pé ìyàwó òun lóyún ni a ẹ wọ́n ní òrí bí kò rí bí yóò bí ń rọ̀lẹ́ yìí, ọ̀dọ̀ ọkùnrin ni yóò bí irú èyí táfà ń dásà láti ṣe.
Gbèrò èyí tó wá ní kó da omi sínú epo pé ọya máa dépo bí ìsìnlẹ̀ wọ́n dà sínú táǹkì. Kàrámọ̀ làwọn lò. Gbàtàsìkò kàrámọ̀ ń lọ, àsìkò táwọn Sheikh Adam àtàwọn bàbá Alájí àgbà, àsìkò tí wọ́n ní bàbá àgbàgbọ́n ńgbà táwọn dé, àsìkò tí wọ́n ní ìmà.
Ìmọ̀ làwọn ná.
Àfa la ilaha illallah.
Oríjìnà mímọ́.
Kẹ́yàyàyà làwọn parafisa fi jáde lọ́dọ̀ wọn, àwọn dàkátìrà jáde lọ́dọ̀ wọn, àwọn èèyàn ńláńláńlá, àwọn wàásù, àwọn kùtọ́bà, àwọn dùhàt, wọ́n jáde látọ̀dọ̀ tiwọn. Àwọn ná ìmọ̀ làwọn fi ṣe kàrámà tiwọn. Àwọn náà sì ná àwọn kàrámà pé báyìí ní òrì, báyìí ní òrì, gẹ́gẹ́ bí àwọn ti àwọn ti jẹ́ tàwọn náà, àwọn náà lásìkò tòní tọ́wá délẹ̀ yìí, kọ̀ wá sí kàrámà mà.
Àná.
Àwọn èèyàn ò rí kàrámà náà. Kò sáàfà tí ó pàṣẹ kan tọ́lọ́wọ́n dà lóhùn mọ́ nísìn.
Kò sí.
Ọsẹ kù kínkìnkín o. Ẹni bá ní kò sí, kejì pé kò sí rárá o, kò tó nǹkan mọ́ ló fà.
Àwọn tí
Lọ́dọ̀ àwọn àṣẹ́kùbọ̀ tàná kò sí mọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò wá sí ẹni tí ó wá jáde tí ó nà mímọ́. Àwọn èèyàn tó jòkó náà fẹ́ gbọ́ àfa àtọ́ba síríọ̀sì. Ẹni tí ò síríọ̀sì làwọn náà wá ọ̀gbọ́ tọ́ra. Àwọn tí ń gbọ́ wá sí lẹ́nu àwọn tàná, àwọn tí rí wọn pé tí wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń gbọ́ wá sí lónìí, tí ẹ bá jẹ́ pé àwọn kọ̀ọ̀kan tí àwọn náà mọ válù àwọn tàná, àwọn ni wọ́n dẹ̀ ti gbọ́rọ̀ gidi. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́rọ̀ gidi mọ́.
Wọ́n fẹ́ gbọ́ wọn.
Wọ́n sá wọ àwọn àṣà kan tí ń bá ń lọ́ǹta bí àṣà tí àwọn Pasuma bá jù, àbáwọn irú àwọn àṣà qdot, irú àwọn àṣà ṣàṣù, àwọn lámbà tí ó yẹ pé kọ àfà bọ́bá tiẹ̀ wá, bọ́bá ẹ àfà tiẹ̀ fi omi tútù sí wàásì, bọ́bá sí wàásì lọ, àtún fi omi tútù sí kó lè àmọ́ bá a kó síríọ̀sì pẹ̀lú tí ń wí.
Ojúlẹ̀. Bẹ́ẹ̀ni.
Kì í jẹ́ pé kò mọ nǹkan kan nǹkan wíwú kúwi lọ. Torí kíni? Torí wípé ọ̀ndà bẹ́ẹ̀ ni owó wà. Ibẹ̀ làwọn tí ò síríọ̀sì fún Ọlọ́run gan, ibẹ̀ náà làwọn náà fẹ́ rẹ́dí àti ná owó sí. Tó bá ti wá rówó nìtàn tí í já ní, yóò wá di wípé bíi káàfáà mi ọmọ náà pàṣẹ owó
Náà. Àfà.
níta 50 50,000 gbì gbì.
100,000.
Ẹni táwọn á ná fún, bóyá wọn bẹ dè ní ṣe bẹ́ẹ̀ dè ní o, bóyá wọn mọ̀lúdì ní o, tó bá wá ná ń ju pásù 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 wá wá jù pásù wá wà ńlẹ̀, wọ́n máa tẹ owó mọ́lẹ̀ láàfà tọ́já sí pé àwọn bàbá yín tí wọ́n kọ́ yín kéwú lánàá, ìyá ni ẹ̀kọ́ gbóná ni wọ́n mú. Bẹ́ẹ̀ yẹn ọmọ bá wá rí dóńkù àlónìí, àbẹ́ rí ẹ̀rí jọ̀lọ́ fúráìsì jẹ́ lónìí, ẹ̀ yẹn ṣe gbé jọ̀lọ́ fúráìsì kẹ́ ẹ jẹ́ nu yàrá.
Torí kẹ́ni.
Ọba bùnyẹn ní 10 million ní wàfà èyí wọn bọ́ ọba lówó débẹ̀, ó lè bùnyẹn 10 million bùn nulẹ̀ kóńtò wọn wá pariwo rẹ jáde pé alágbájá máa ṣe nǹkan báyìí fún mi, kọ́ bá dáa jò èyí tó ń gbé déta. Ṣé gbogbo ẹni tí ń ná ń ta, tí ń bà náà rẹ̀ ń ta, tí gbogbo mídíà ń gbé wọn, ẹlòmíín sì kó owó lọ́wọ́ báyìí.
La ilaha illallah.
Àbá wọn wá to pásù láti yàyí báyìí, wọn wá tó, wọn tún tó yàyí báyìí, wọn wá kó lọ́wọ́ báyìí lójú agbo wá sí.
Láì sí àwọn Àwọn hip hop.
Àfáànù. Láì sọ hip hop. Owó wa ga déjàgbọ̀n báyìí, wọn á ní owó ọpẹ́ rèé o, owó ọpẹ́ rèé o.
La ilaha.
Ṣé owó tó kó lọ́wọ́ tó ṣe ọ̀fẹ́ fún yàn lówó ọpẹ́, èé ṣe lọ lè fún lówó ọpẹ́ ọ̀hún lé kọ́sàdúrà fún kẹ́nìkan mọ́mà.
Allah.
Rajulu tasaddaqa bi sadaqatin fa akhfa'a, inú àwọn tá ànábì yọ wà nùzílù Ọlọ́run.
Àwọn méje.
Ẹni ó ṣe sàrà àwọn méje, ẹni ó ṣe sàrà tó wá fi sàrà àwọn pamọ́, àtàlà ta'lamu shimaluhu má Yaminuhu má yunfiqu bí yaminu àbí nǹkan àwọn kàmá kọ́lá, èyí tí ọwọ́ ọ̀tún rẹ̀ ń ná, ọwọ́ àlàáfíà ò sì máa pọ̀ ná.
Fi kò sí yaminu.
Ọlọ́mú adíyà rẹ̀ bá àfa rẹ̀ ńlé ọ̀gbọ́ láṣìírí. Bọ́bá tí ọwọ́ fẹ́ ná owó tó fẹ́ fàáfàá ìlú, ọwọ́ fẹ́ náwó fún ọ lójú akófẹ́ ká yóò gbé òun mú pásù ẹ̀yọ̀ kan ọ̀nà kí e pọ́jú fáfá rẹ̀ òtí èyí tó wá kú o lè gbé mọ́tò mọ̀kàn náà yẹn olójú agbo ni èyí ó kú rè.
Kí kámẹ́rà
Àmọ́ ọwá kú 10 million báyìí lọ́wọ́, ọwá ní kámẹ́rà ọmọ ká ọbọ̀ láti inú yàrá.
Lọ́dọ̀ àfà rẹ̀.
Lọ́dọ̀ àfá rẹ̀ wọ́n kó lọ báyìí.
Kó bá fà. Táwọn lè bá fà mọ́lé kọ́.
Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ kéwú tán kéwú lọ́lọ́dọ̀ àfá rẹ̀, táwọn ẹsẹ̀ ń kéwú lọ́wọ́, táwọn òbí wọn ò ní nǹkan kan, ó ti yé báwọn kíní wọn ti wá wà nínú ẹ̀mí wọn wípé káì, èmi náà gbọ́dọ̀ kó 50 million wá.
Ó ti túlẹ̀ kí wà fà rẹ̀.
Ó ti bá yà, ó ti bá ọ láàfá rẹ̀ jẹ́.
Ọ̀dọ̀ àwọn kí wọ́n túká, wọ́n wà dọ̀ rẹ̀.
Ọ̀dọ́ ẹ̀rọ ọmọ kí wọ́n máa wá, wọ́n máa wá kọ́ ọ̀fọ̀ náà hàn àwọn.
Ìwà.
Ntọ́fà tí bàjẹ́ fi wá pọ̀ lónìí nù. Gbogbo eléyìí tá a wá wí tí já ní ojú ọ̀nà jálàbí ló ti wá, kì í sojú ọ̀nà mímọ́.
Náà. Mímọ́.
Gbogbo ntọ́ba ìjà àfa jẹ́, ọ̀nà jálàbí ló ti wá, kì í sọ̀nà mímọ́, kì í sọ̀nà ìjà àfa mímọ́. Níta fi ń sọ̀nà pé kẹ́yìn àfa ọgbọ́, ẹni tí ó bá gbọ́ kó gbọ́, ẹni tí ó bá ní gbọ́ kó filẹ̀.
Àmọ́ ká lọ lè mọ̀ wípé bal tusiruna al-hayata dunya.
بل تؤثرون الحياة الدنيا.
Ayé lẹ̀ ń gbé lékè, ẹ̀ ń gbé lékè Ọlọ́run, ẹ̀ ń gbé ayé lékè alukur'ani, ẹ̀ ń gbé ayé lékè alikiyama, ẹ̀ ń gbé ayé lékè mímọ́, ẹ̀ sì ń gbé ayé lékè ìjọmọlúwàbí.
والآخرة
Bẹ́ẹ̀ ni ọ̀run ni khairun, ilé ọ̀run ni lólóore wà àbùké, òun ni ó padà ṣẹ́kù. Gbogbo yín lẹ́ lọ, gbogbo alá lọ, gbogbo ń tó kó lọ́wọ́ tí ń dàbí ìgbà tó já sí wípé ìwọ òun wo wípé pé ah, Ọlọ́run ti wá kẹ́ wa ń dìjà fàyè àwọn pé náà ni tọ́ ọba débi ó padà bá pé òsì nǹkan kan bẹ́ẹ̀.
والآخرة خير
Ó padà dálẹ̀, ó padà dowó lẹ̀, ó padà dọ́lá lẹ̀. Ẹ wá wọn ni mò ń béèrè wípé àwọn tí wọ́n ń bà nù owó láwọn àfa oúnjàlábí tí wọ́n ń lálà sí owó láfíìsì owó tí wọ́n ń bà ná owó ń ta yìí, ẹ dákun torí Ọlọ́run, àní mo fẹ́ béèrè wípé ǹjẹ́ ń tà ń ṣe ni sọ́ọ̀ràn ìsìláàmù yìí lọ́wọ́ ni àbọ̀bá ìsìláàmù yìí jẹ́? Wọ́n kálukú ọ sọ fún rẹ̀.
والآخرة خير.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé èyí tá à ń ṣe yìí, ṣé ó attract àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn láti di àfa onímọ̀ ni àbí láti máa sáré owó?
والآخرة خير وأبقى.
Àbí èyí ń bẹ nínú tá a bá nù àdísì ànábì? Ọ̀dà kí láà fi báàkì ẹ̀, àyàwó láà fi báàkì ẹ̀? Mo jù ú lẹ́nu ẹ̀, mú hújà rẹ̀ wá kásì ní kọ́ọ̀sì lórí ẹ̀ pé èyí tá à ń ṣe yìí, àyàwó láì báàkì ẹ̀? Àwọn àfa onímọ̀ ẹ̀já yóò rí nàrí wọn, àwọn tó gba dókítà ń bí mímọ̀ ẹ̀já yóò rí nàrí wọn. Ńgbà odidi dókítà tí dókítà bíi mẹ́ta wà ń bí òde, tẹ wá tì wọ́n sẹ́yìn, tẹ ẹ gbé oúnjẹ àlàbí síwájú. Ọ̀gbọ́n.
Bàbá àgbọ́yé.
Ó dókítà ló jókòó yìí, àwọn dókítà ní àwọn ìmọ̀ gángan.
Ẹ wá gbé àwọn sẹ́yìn.
Àwọn tí wọ́n gba ipò dókítà ń bi mímọ̀, tí wọ́n gba ipò pòfẹ́sọ̀ ń bi mímọ̀, àwọn jókòó lérí àgẹ́ ẹ̀yìn. Ẹni tí ọmọ nǹkan kan tó kàn jó ń jálàbí lásán tó ti wá rówó, òun wá jókòó lága wájú, òun tó wá gbé máìkì fún.
Àwọn àfáà tí wọ́n ní
Yọ wá ní sẹ́líwú alánàbí kẹrin ẹ̀wọ̀n kan bí àwọn ṣéwù wa ní wàá sọ̀rọ̀ báyìí, sẹ́líwú alánàbí kẹrin, Allahumma salli ala Muhammadu wa alayhi wa sallim. Akí ẹ̀yìn àfa wa tẹ́ jòkúlẹ̀, bàbá dókítà akí, bàbá akíníkà akí, ọba tó fi alibarika sí mímọ́ tiwa tíjà àfa tiwa, kọ́mọ́sá alibarika sí tiyín náà, kọ́mọ́ sọ fún dókítà bẹ́ẹ̀ ṣé kọ́lá alibarika ló di dókítà.
Àwọn wá gbé àwọn dókítà síbi unbreakable chair.
Ọ̀bẹ̀rẹ̀ kọ́mùtìyà wọ́n wà lè wá àga rú àwọn àga báyìí, àwọn àga ńlá. Bẹ́ẹ̀ ni wọ́n wà lè gbé sú àwọn àgolówó síbẹ̀.
La ilaha illallah.
Tìjàní.
Bàbá.
Ẹ̀wò bí táyé dúró. Ṣé ńgbà tí wọ́n wá ń gbé àáfàá pamọ́, onímọ̀ pamọ́, tó bá wá kan ọ̀rọ̀ mímọ̀ tẹ̀sìn, táwọn kan bá wá àtáàkì jálàbí, táwọn kan ń lọ lè fẹnu gún jálàbí, wáyà ara àwọn sáláfí tí wọ́n jáde nísìn, tí wọ́n bẹ̀rẹ̀ pé ah, òun jálàbí ọwọ́ náà, òun jálàbí ó ṣe gbá, òun jálàbí ó ṣàwo, òun jálàbí kò ní tó lè fi dìfẹ́ǹdì rẹ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ wá nílò àwọn àáfàá onímọ̀, àánú wọn wá dìfẹ́ǹdì wọn.
Àwọn onímọ̀ yìí.
Èyí tí farabalẹ̀, èyí tí ń sọ yìí, bàbá jọ ń jálàbí, wọn ò bí ọ̀dà, wọn ò bí ọ̀dà kọ́ ní tí ń sọ kí n gbẹnu sọ̀hún. Kò tó bẹ́ẹ̀ kó yẹ bọ́ ọba yẹn jáde, ó kó bára rẹ nu, èyí wàá tún tí ń bẹ́ẹ̀ ní jálàbí, èyí sì túra mi náà mọ́ ọ̀gbọ́.
Túláàsì ni.
Èyí túra mi mọ́.
Túláàsì ni.
Èyí wàá tún tí ń bẹ́ẹ̀ di rẹ̀. So tó bá ti kún ọ̀rọ̀ káwá dìfẹ́ǹdì ẹ̀, àwọn onímọ̀ ni wọ́n máa wá àdíìsì àti àyà tí wọ́n máa fi dìfẹ́ǹdì ẹ̀. Ìgbà tí ó ń tà sọ́wúfù, ẹni ó ń jó ń súnfí tó mutí lójú agbo tó ṣubú, ọ̀gbọ́, tó mutí lójú agbo tó ṣubú, àbójòkó lẹ́sìn obìnrin lójú agbo, àbóníkóbìnrin òkúnlẹ̀ ọwájòkó lé lérí èèṣe Èèṣàgá.
Torí kọ́ mọ̀. Kọ́ mọ̀ kó
Ó tiẹ̀ mọ́ ọ fẹ́ lu ọlá tàṣọ́wúfù ni. Ọwá ní mùkádà wá tó rasídá ẹ̀yà sẹ́ẹ̀dá rasídá kúnlẹ̀.
Wọn náà bá kúnlẹ̀.
Ọwájòkó lé lérí níyàwó yàwó, ọwọ́ akájọba kó òun fẹ́ lu ọlá òun súnfí. Tá a wá rí àwọn tí wọ́n jáde tí wípé eléyìí tẹ́ ṣe yóò dáa, ha, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbogbo ń súnfí. O èyí tó jòkó òun kò ní mímà tó lè fi dìfẹ́ǹdì tàṣọ́wúfù o. Wọ́n ẹ̀ṣẹ̀ máa retí àwọn àfóhùn mímà táwọn wà ní àtàṣọ́wúfù dà báyìí báyìí ní tí ọba dá ń bẹ̀ lẹ́yọ̀kú mẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ jálàbí náà, bó ń jálàbí bá ṣe tí ọ̀dà tí wọ́n bá hàtàkì ẹ̀, kò mọ́ tó lè fi dìfẹ́ǹdì rẹ̀. Ọ̀gbọ́ so bí àwọn nǹkan wọn ti rí nu. Náà kí n lè wá lọ sísàlẹ̀ jalalu limuliki.
Jalalu limuliki ayamu wayamudi.
Sẹ́ni gbogbo eléyìí pẹ̀lú ògbọ́lọ́ ní halkọ̀ tí ó kù tí a ṣe ní bá kà yí tán, halkọ̀ tó kù tá a ṣe ọ wà bá ń ka kí ni àwọn àfa àtọ́lọ́hún mo ti kọ́ kalẹ̀, kí ni wọ́n sọ nípa ọ̀rọ̀ ibi táyé dídú lónìí, àwọn àfa gidi àtàwọn àfa tí wọ́n jí ajíṣe bí àfa tí yẹ sábà.
Jalalu limuliki ayamu wayamudi.
Jalalu limuliki, ọlá tí ń bẹ fún ayé, owó, ipò láyé yẹn.
Ayamu.
Ọjẹ́ gómìnà ni ayáàmú wàtẹ́mú ọ padà kú mbẹ, ìgbà ló lò mbẹ, ó sì kú mbẹ.
Wayamudi.
Jalalu limuliki dáhùn àfa yìí
Wàláyà.
Jalalu limuliki ẹhẹ ọmọ nasi Jámánì. Jalalu limuliki ọjẹ́ pírẹsidẹ́ǹtì ni.
Jalalu limuliki.
Ayáàmú wàyàmúdi, ìgbà ló lò mbẹ, ọdún 8 náà nípa àpín rẹ̀ ó kú mbẹ.
Jalalu limuliki ayamu wayamudi.
Ọjẹ́ ọ̀nàrẹ́bù ni, ọjẹ́ kọmíṣánná ni, ọjẹ́ rẹ́ẹ̀pù ni, ọjẹ́ kìnìún kan ambassador ni, ọjẹ́ spíkà ni, gbogbo ntọ́ bá wò lè jẹ́, àti spíkà àti máikrófóònù àti ẹ́ńjìnì, ayáàmú wàyẹ̀múdi, ìgbà díẹ̀ ló ló ń bẹ, ọ padà kú mbẹ.
Wàlá yamudi jalalu alimina.
Ee, wàlá yamudi jala lulí Alimi wàjàlá lulí alimin, àmọ́ ọlá àwọn àfa títóbi àwọn ẹni Ọlọ́run, àwọn onímọ̀, láyàmùdí kò ní lọ. Ẹ wá jẹ́ ń fún wọn lẹ́ẹ̀sáǹpù rẹ̀, jẹ́ ń dán Ọlọ́run rẹ̀. Jalalu muliki ayyamu wáyàmùdí abasada tààrà tiẹ̀ mọ́.
Ayamu wayamudi.
Yar'Adua ti lọ, tààrà tiẹ̀ mọ́.
Ayamu wayamudi.
Aguiyi Ironsi ti lọ, tààrà tiẹ̀ mọ́.
Ayamu wayamudi.
Murtala ti lọ, tààrà tiẹ̀ mọ́.
Ayamu wayamudi.
Abatimakọ́lì ti lọ, tààrà tiẹ̀ mọ́.
Ayamu wayamudi.
Awólọ́wọ̀ lọ, tààrà tiẹ̀ mọ́.
Ayamu wayamudi.
Azikiwe lọ, Bọ́lá Ìgè lọ, gbogbo wọn yìí wọ́n lọ. Àwọn tó jẹ́ bí wọn nìkan náà ni wọ́n máa rántí wọn. Ìlú ọ̀rántí wọn máa wọ́n ni wọ́n ti ṣe tiwọn tán nìyẹn.
Jalalu limuliki ayamu wayamudi.
Bẹ́ẹ̀ yẹn bá lo ọlá ayé, tó bá ti kú òun bẹ́ẹ̀, wọn ò ní rántí ẹ̀ mọ́. Àbòsí táyé nínú tá ọba ti lo ọlá ayé, tó bá ti kú òun bẹ́ẹ̀, ayé ó kú lọ́dọ̀ rẹ̀ náà ni.
Wàlá yamudi.
Ee, jalalu li alimina ee yẹ̀wòdè jalalu li alimin wa jalalu li alimin, àmọ́ ọlá àwọn àfa láyẹ̀mùdí. Bàbá àfa ń dásà láti lọ yìí sì ń sẹ́kù láyẹ̀mùdí.
Yamudi.
Àfa kòkè òkè béèrè lọ, ó sì sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá àgbàgìdò máa lọ, wọ́n sì sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá bíyí gọ́rẹ̀ lọ, wọ́n sì sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa nsóró lọ, wọ́n sì sẹ́kù.
Láyẹ̀mùdí.
Kòkè òkò béèrè lọ, wọ́n sì sẹ́kù.
Láyẹ̀mùdí.
Basadu àdáńgbá lọ, wọ́n sì sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa ọmọlẹ́yìn lọ, wọ́n sì sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa ayòrẹ́ lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa ọmọ híyà lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa nsàkámà lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Mèmásà lọ́jà gbọ́rọ̀ lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa ẹlẹ́hà pàkátà lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa oníwìrìdí lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa alábìnú lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa àtẹ́rẹ́ lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àfa wa kùnbúrí kàràtú.
Láyẹ̀mùdí.
Àfa wa sírù wọn lọ.
Láyẹ̀mùdí.
Àfa wa bàdẹ́ndé wọn lọ.
Láyẹ̀mùdí.
Àfa wa bóńdó lọ.
Láyẹ̀mùdí.
Bàbá ńkọ̀rọ̀ lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá òkúta gidi lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá wa àgànná lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá ńlá arókùn lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá sẹ́kì yàyà lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá wa sẹ́wù kàmáàlì lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá sẹ́kì ádámù lọ, bàbá òkú wọn sẹ́kù.
Láyẹ̀mùdí.
Sẹ́wù sáàsì lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Nàkíbùlà aṣọ́ráfì lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Mẹ̀kábàrà lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Amiru jẹ́sì lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Bàbá wa aláyé lọ, wọ́n sẹ́kù.
Láyẹ̀mùdí.
Àbá ẹlẹ́hà pàkátà, àbá wa aláyà lọ, wọ́n sẹ́kù. Bàbá wa arásìmù náà lọ, wọ́n sẹ́kù. Bàbá wa Muyideen náà lọ ń jò ní òun náà sẹ́kù.
Wàláyẹ̀mùdí.
Ee, Jalalul alimi. Ee.
Wàláyẹ̀mùdí jalalul alimina.
Ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ tí wàá fa ń lò lónìí tó ń pè ní nǹkan òun, níjọ́ tó o bá kú tán, ọlá òun ni òní jí wọ́n rántí rẹ mọ́. Fẹ̀kan ló dáwùlà mímọ́ àtọlọ́hun jáyé ọmọ pẹ̀lú ìjẹni Ọlọ́hun rẹ.
Fàlà.
Má dà á pọ̀.
Tẹ́kítúlíkà ṣáwátùhù wàzìnà.
Látàkìtúlíkà, má jẹ́ ó kó tàjẹ́ bọ́, má jẹ́ ó pa ọ́.
Ṣáwátùhù wàzìnà.
Ṣáwàtú yìnrìnyìnrìn adùn ayé, má jẹ́ ó pa ọ́. Wọ́n ń pè ọ́ farabalẹ̀, wọ́n ń pè ọ́ lónìí, wọ́n fẹ́ kí wọ́n máa pè wọ́n ní àgbà àfà gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀wá ń fọ ọ̀wá rò pé owó ni wọ́n fi ṣe, owó kí wọ́n fi ṣe. Àwọn tó lọ lánàá ò fowó ṣe, ìmọ̀ ni wọ́n fi ṣe. Ẹ̀yin náà ẹ lo mímọ̀. Ọ̀gbọ́n, ẹ lo ìmọ̀, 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 ẹ lo mímọ̀, ẹ jẹ́ wọ́n rí àpẹẹrẹ mímọ̀ lára yín.
Fàlátẹ̀kítúlíkà
Ṣáwátù wàzíníhà, má jẹ́ kí yìnrìnyìnrìn ayé má jẹ́ ó kó ọ lọ, má jẹ́ ó pa ọ̀run. Wàzíníhà, ọ̀ọ́yà wọn kó gbé ìyẹ̀wò síra wọn wò.
Wàkóbìlì àòlì.
Lè a ìdọ́lẹ̀ wàkúnbìlì àwọn lè a ìdá. Wàkúnbìlì àwòlíyá ìdá kìrìnà, máa bẹ pẹ̀lú àwọn ẹni Ọlọ́run tí wọ́n rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Àwọn àdàkìrìn àárín wọn ni ọlọ́lẹ̀ wọ̀, má wọ àárín àwọn akéwòn pé Alfajirin wàlfàkìrin, má wọ àárín wọn.
Alfajiri. Wàkúzìlì bàníkà.
Wàkúsìlì bàníkà wálé àyà mẹ́dọ́kúrán wàkúsí dúkúrán libaníkà.
Wàlẹ́ àyàmì.
Fi orúkọ rẹ̀ lẹ̀ fáwọn ọmọ rẹ̀.
Wàlẹ́ àyàmì.
Sì forúkọ rẹ̀ lẹ̀ fún ayé rẹ̀ tó bá lọ tán tí ó máa ṣẹ́kù. Àwọn ọmọ rẹ̀ tó rò wípé torí wọn ló fi kó ọrọ̀ jọ, ló fi kọ́ lájọ yìí, torí wọn fẹ́ kí ọ jẹ wọn, wọ́n fẹ́ káwọn ọmọ rẹ̀ ju gbogbo ọmọ lọ. Wọ́n fẹ́ káwọn ọmọ rẹ̀ ju ẹlòmíì rówó ń di kéwú tán, Ọlọ́run ọ̀fẹ́ kọ́ ọmọ àwọn yà di kéwú má, torí wípé èéṣe tí wọ́n kéwú tọ́ọ̀rọ̀ máa pé ó di ẹnjìníà, èéṣe tó kéwú tọ́ọ̀rọ̀ máa pé ó di dókítà, tó ò jẹ́ kọ́ máa àwọn kéwú, tọ́rọ̀ ọ̀fẹ́ kọ́ máa rẹ̀ gba ojú ọ̀nà jálàbí tó ń lò wáyé pé jálàbí tó ń ọ̀nà tó ń gbà rúhun bá jọ́nà tó dáa, ó jọ́nà halali ni. Ọ̀nà wọn ló fi mọ àwọn ọmọ rẹ̀ káwọn ọbẹ̀ rẹ̀ láti wòye farabalẹ̀. Ọ̀nà tó ń rìn tó ti ń rówó tó lè sọ fáwọn ọmọ rẹ̀ pé ẹ̀tọ́ tọ́mọ rẹ̀ ọ̀gbọ́dọ̀ mọ ibi tí bàbá àwọn ti ń rówó. Àwọn ọmọ kan mọ̀ pé ó ń wá ni níjọba bá mọ̀ pé bàbá àwọn ti ń rówó ní káì, ìbànújẹ́ mú àwọn ọmọ pé ọ̀la àwọn ọ̀dà pálíkì àmọ́ bàbá àwọn ò ní da. Ó ti yé báwọn. Ẹ wá ẹ gbìyànjú, ẹ forúkọ orílẹ̀ fáwọn ọmọ torí ìjọ tẹ́ ẹ bá lọ, ẹ sì forúkọ lélẹ̀ fáyé ń yà yín tẹ́ ẹ bá kú ń bẹ̀.
Wàkúlìlà ìkọ́lá
Dọ́ọ̀lẹ́hẹ́lá ee.
Wàkúlìlà ìkọ́lá sọ́ọ̀lì.
Wàkúlìlá ìkáwùlà dhalihin, ọ̀rọ̀ àwọn ẹni rẹ ni wọ́n máa ń sọ. Kí lọ́rọ̀ wọn? Ọ̀rọ̀ wọn ni pé rabbi ja'alna mina dhalihin wahdhurna fi sumrati dhalihin. Ọlọ́run fi wá sínú àwọn ẹni rẹ, irú ẹni wa alhiqna bi dhalihin, irú ẹni kọ́ máa sọ jáde lẹ́nu.
Fàlámù àrọ̀ mithila jámù ìlímàlì dáa.
Lam ara mithla jamu ilmali daha, èrí àrùn kan tó tó àrùn kí èèyàn máa wí pé òun sáfẹ́ kú ọlá ayé jọ, òun sáfẹ́ kówó jọ. Àrùn ńláńlá ni kò gbé àbọ̀ sáfẹ́ kówó jọ. Mọ̀lánà Sheikh Adamu dìídì sọ ní Kútọ́nù, ṣé Adamu ní ẹ̀fẹ́ owó, Ọlọ́run má fún mi lọ́wọ́ o, èyí tó ti fún mi nínú mímọ̀ yìí náà àtijẹ́ni rẹ̀ yìí náà àti ìbádà yìí náà ó tó mi. Kí ṣe Adamu sọ ọbẹ̀ yìí pé òun ò fẹ́ owó, Ọlọ́run má fún àwọn lówó. Owó tí wọ́n rí tí ò di onílàákàyè mọ́, tó ń bà ná rẹ̀ lọ́nà tí ò da, tó fi ń bayé jẹ́, tó gbé ọ kúrò lójú ọ̀nà ìjà àfà, tó gbé rẹ̀ sá àwùjọ àwọn olówó, pé kó rí i pé àwọn àti afẹ́ bá ọlọ́lá ayé jẹun, afẹ́ bá wọn, afẹ́ bá gómìnà jẹun pọ̀, afẹ́ kájọ jẹun pẹ̀lú pírẹsidẹ́ǹtì. Gbogbo àwọn bàbá tàná tó lọ òun náà, gbogbo àwọn pírẹsidẹ́ǹtì, àwọn gómìnà ń wádọ̀ wọn, wọ́n ń wádọ̀ wọn, àwọn òbéèrè tí ń bẹ lọ́wọ́ wọn ni wọ́n làwọn ọ̀fẹ́ bọ́ fún wọn mọ́tò wọn láwọn ọ̀fẹ́, bọ́ fún wọn lé wọn láwọn ọ̀fẹ́. Wọn nítorí pé tí ń bẹ lọ́dọ̀ yín wọn ò ní ṣẹ́kù, èyí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run wa ma indallahi baqi. Wá fi orúkọ orí ilẹ̀ fáwọn ọmọ rẹ̀, kọ̀ wá sí ti ń jẹ́ àrùn tó ju káfá kó jọrọ.
Fàlámù àrọ̀
Mísìlá jámù ìlmálì dáhà. Àrùn ńlá ni ká wí pé asáfẹ́ kú ọlá ayé jọ ni, àrùn ni o.
Wàkẹ́fìràtù.
Wákẹ́dìrátùhù, káwá kówó jọ kọ́pọ̀ ká máa nà ń nàkúnà libadul fakhirin.
Fàkìrìnà.
Aṣọ àwọn tó fẹ́ ṣe fàárí ni, kì í sa aṣọ àfa. N tá à ń sọ ni pé gbogbo orú eléyìí ò gbọ́dọ̀ jáṣọ àfa. Bí ọmọ hip hop bá ná owó tí wọ́n ra ọtí, ra ọtí 3 million tí wọ́n ń tú sáago, tí wọ́n ra ọtí 3 million tí wọ́n ń tú sí aago 1 billion, wọ́n ní ẹ̀wọ̀ kò ní bàjẹ́ o, ọtí 3 million ọtí yìí kò ní bàjẹ́. Bí ọmọ oní hip hop bá ń ṣe bẹ́ẹ̀, ó ti bá wọn. Táwọn ọmọ ọkọ ọmọ bá ń ṣe bẹ́ẹ̀, Táwọn ọmọ míì náà bá ń ṣe bẹ́ẹ̀ láwọn tí wọ́n ń wá owó wákúwà tó ń wá ọlá ayé, kò yẹ kọjá àfa ni wọ́n máa nánà kùnà bẹ́ẹ̀. O ti já ní ntọ́fà ọ̀rọ̀ tí a sọ̀nà àti béèrè tó béèrè lórí ẹ̀ wípé gbogbo orú eléyìí tá a bá fẹ́ máa fà wípé àfa lèyí, ìmọ̀ là á fi dá àfa mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run là á fi dá àfa mọ̀.
Bàbá.
Èyí tí bá ń jáde lẹ́nu àfa láti mọ̀ pé àfa lèyí. Bẹ́ẹ̀ ni tó bá já àfa ń wá sí, tó bá wá lọ lè kó sínú àwùjọ orú àwọn nǹkan yìí ni mo fi béèrè wípé nígbà tó o bá bà ná owó lónìí, tó o wá geri mímbàrí lọ́la, tó wá ṣe ayúwa nàásù ìtẹ́kẹ̀sù díníyà àbẹ́ ìtẹ́lẹ̀ ankabuti, ẹ mú ayé bí ilé, wọ́n ní ká mú ayé bí ilé aláǹtakùn. Àwọn tó jòkó wọn ní eré ń burú, amúlé aláǹtakùn, ilé aláǹtakùn ilé ara mọ́tò nǹkan mílíọ̀n, ilé aláǹtakùn kọ́ adúgbò tẹ náà jẹta ilé àwúrò ìbí ni. N ò ní gbọ́n tó ń wí. O ò lè sọ fún yàn wípé nígbà èèyàn bá sáwó, tó sáwó yìí, tó sáwó tọ̀hún, tó sáwó méje, tó wá jáde tó nígbà náà wẹ̀yìn aláwọ̀ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ mọ̀ wọn ara yẹn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tálá wá jáde lónìí tó nígbà eré burú ni wọ́n bí dákẹ́ wá kẹ́ wá búra kí wọ́n náà pé Ẹ àjọjẹ àjọ fi aṣọ eléwé wèrè búra.
Àjọjọ eléwé. Àwọn wèrèwèrè.
Ó ti yé báwọn. Ohun tí ò ní jẹ́ ẹ lè rí ọ̀rọ̀ sọ fáwọn tí ń bá ń wá wàkúwà, ohun tí ò ní jẹ́ ẹ lè rọ̀rọ̀ sọ fáwọn tí ń bá ń rìnrìn tí ò dáa, ohun tí ò ní jẹ́ ẹ lè rọ̀rọ̀ sọ fáwọn tí ń bá ń wá ọlá ayé tí wọ́n fàlì kíá mọ́ lẹ̀, ohun tí ò ní jẹ́ ẹ rọ̀rọ̀ sọ, tí ò ní jẹ́ ẹ lè rọ̀rọ̀ sọ ńbẹ, ẹ̀yin náà gbìyànjú ẹ jìnnà sí i. Bọ́lọ̀ ń bá wa ní kí ọlá yìí wá dọ̀ yín, tó darí ẹ̀ wá dọ̀ yín fún rẹ̀, tọ́lọ̀ ń bá ṣe bẹ́ẹ̀, kò tí ì bá ẹ gbé pamọ́, ẹ jó fi ara ẹ̀ hàn. Kí ni fara ẹ̀ hàn? Àwọn tẹ́ ẹ bá mẹ́sì la ọgbọ́ ọkàn wẹ́ nìkan sùsùn. Àbáwá kan bẹ kọlọmọsàbà ẹ̀ tó ń dákọ̀ wọn nínú àwọn àfa lókè àgòdì ni ẹ̀ tó ń bá tó dákọ̀ wọn tó wá sí dáná wọn tó wá sí ẹ̀ wá ń dákọ̀ wọn, àmọ́ sì ni wọ́n tú láfa wà lọ́nà ọ̀nà báyìí. Ẹ ti mà.
Ẹ̀fọ́ sàrà. Ẹ̀fọ́ kan sí sàrà.
Ọlọ́run ṣàánú wọn, Ọlọ́run ṣàánú wọn, Ọlọ́run ṣàánú wọn. Àmọ́ gbàmí àmọ́ yẹn mẹ́ta Mákà lọ́dọọdún, o ti wá wọn tọ́ba lè fún yẹn Mákà, o ti àkọ́kọ́ náà kò sásọ fáàrí tẹ́fì mọ̀ pé aṣọ pé Ọlọ́run ṣàánú wọn kò sí lára ẹ̀.
Ìlà kan bí ìfìlà àwọn bòròró báyìí náà wọn.
Òun ti túnú, òun túnú.
Ìdákọ̀ wọn. Ìdákọ̀ wọn.
Bàtà ńkọ́?
Bàtà kan bí àwọn bàtà.
Má tu.
Bí àwọn bàtà wọn.
Wọ́n sá má tu, má jẹ́ àwọn èèyàn mà. Tọ́ba wọlé yìí pé ẹ lọ Mákà, yọ wá bẹ ń tọ̀ wípé bẹ́ẹ̀ bá yìí sọ fún yẹn pé mi ni ẹ̀yin Ọlọ́run, ẹ má sọ fún yẹn o, bẹ́ẹ̀ bá yìí sọ fún yẹn pé mi ni ẹ̀yin Ọlọ́run, ẹ lọ Mákà lọ́dún yìí, ẹ má lẹ́rú Ọlọ́run kan ló mú wa, ẹ lọ Mákà lọ́dún yìí. Yọ wá sọ ṣé àwọn ẹ̀kọ́ ti láwọn Ọlọ́run àyè bẹ̀ kọ́ ni, ṣe pé ìdùnnú sì ni.
Bẹ́ẹ̀ni.
Ó ń tọ́ wọn bá bú ẹkún àfọ̀bà họ tọ́ba ti wá họ tó ń tọ̀ wọn bá tẹ́lẹ̀ bá pé kí ní pa ilé kúrú.
Kò ní lẹ́jọ́ rò.
Wọ́n lè bá sọ ọgbọ́n Wọ́n ti fọ́rọ̀ nǹkan mìíràn pé mọ́ sọ, wọ́n ní lọ́mọ́ká taniari, wọ́n ní mọ́ sọ.
Ọlọ́run bọ́ sọ.
Àwọn àkè ṣé kẹ́ ẹ pé ìyá ìfẹ́
Ìgbóná fẹ́ dààmú ìyá kí ni o.
O ti máa nígbà ọ̀yá lẹ́nu kan bá ní wọ́n ní mọ́ sọ, wọ́n ní mọ́ sọ fún wa. Ọba bẹ̀ kan sọ fún ìyàwó rẹ̀ pé ń sọ Lágbájá ni tí já ní Yóò rán àwọn èèyàn ẹ wo iye owó Mákà, yóò wá sọ wọn tó ẹ má jẹ́ nìkan mọ̀ pé mi mọ̀ràn yín.
Lágbájá ni. Bàbá.
Àfáànù kì í jẹ́ pé ẹ ọmọ tó ń ṣe bá dìwì ọlọ Mákà ọdún yìí, ẹ sì fún ọmọ tó kan àrí Mákà àrí mọ́tò ọ̀.
Ọmọ àrí mọ́ká àrí mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Àbá àtọ́lọ́ ti tíra yìí àfún Mákà inú tọ̀hún dùn pé tọ̀hún kọ tíra sí ríire àrí Mákà.
Wọ́n máa pòrí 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 pòrí. Tẹ́sẹ̀ bá fẹ́ kánú òní pòrí mọ́.
Àmọ́ tó bá wá dé ta ìnákùnà
La ilaha illallah.
máa fi owó ṣe tí Ọlọ́run gan ò ní yọnu sí, ntọ́lọ́run ò ní ṣe kíni Tí ò ní yọnu sí.
Tí ò ní yọnu.
Àwọn nǹkan míì tó yẹ pé kọ̀ tó yẹ pé Ìsìláàmù gan ọkọ̀ bá Ìsìláàmù gan lọ, ibẹ̀ ni wọ́n wàá kó owó lálálẹ́ lérí. Àwọn tó bá Ìsìláàmù lọ gan wọn ní yà sí. Gbogbo eléyìí ọ̀dà ẹ̀kẹ́fẹ́ tí a bá mo fi sọ́njọ́ ní ìwé pé gbogbo àwọn làwọn gbọ́ wà sí. Àmọ́ pírọ́blẹ̀mù kan bẹ tá a ní àwọn àfa ibi tí parí ẹ̀ sínú a ní ṣòro kan àwọn àfa tá a bá fi irú ṣòro yìí lẹ̀ tá a ṣe wòsàn rẹ̀, Ìsìláàmù ò lè dàgbà, yóò wò fáwọn tí ń bọ̀ wá. Kí ni ṣòro ẹ̀ ni pé àfa fẹ́ ṣe wáàsí fún olóòṣà ní gbogbo sálẹ̀, ẹ̀yin kèfèrí ẹ̀fọ́ sálẹ̀, ẹ̀ bá fọ́ sálẹ̀ ẹ̀ wọ̀ náà.
Àbá fẹ́ ṣe wáàsí fún gómìnà gbé kó ṣèlú dáadáa, ó fẹ́ bá pírẹsidẹ̀ntì wí kó ṣèlú dáadáa, àbá fẹ́ bẹ́ni tí ń ṣe ìwà ń wùwà kan wí, ó fẹ́ bá wọn wí, àmọ́ àfẹ́ ọ̀fẹ́ bọ́ wá sí. Ọ̀gbọ́ kọ́dà kèfèrí lè ṣe.